Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Ìpadàbọ̀ Yorùbá. Àṣà bàbá kan máa ń pè sórí péjì mi, a ní Yorùbá pé wọ́n ti gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa, a fẹ́ gbà padà ni. Yorùbá ti wà látàyè nàmí nọlẹ̀, wọ́n ti gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa, but now a fẹ́ gba ilẹ̀ Yorùbá padà. The new face of Yorùbá. Ibolade, Ibolade dúró lórí Yorùbá nation? Ibo là ń lọ? Àwọn wo ló kù? Àwọn wo náà ń dá wa dúró? Kí ló sì ń dá wa dúró? The new face of Yorùbá land. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mò ń jẹ́. If you are coming across my page for the first time, Yorùbáwùyí ni mí, òdú ni mí, mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ lórí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ibo la dé dúró lórí òmìnira ilẹ̀ Yorùbá? Ibo là ń lọ? Mo kàn wá bí ẹ̀yin ọba wa àti ẹ̀yin ìjòyè wa, nítorí wípé bàbá wa ọba Jẹ́bà, ohun tó ń ṣẹlẹ̀ sí ọba Jẹ́bà lọ́wọ́lọ́wọ́ yìí, Yorùbáwùyí, mo jókòó mo rò dáadáa. Ọ̀rọ̀ ọba Jẹ́bà jẹ́ future ilẹ̀ Yorùbá, òwe ilẹ̀ Yorùbá. Òun ni tó ń ṣẹlẹ̀ sí ọba Jẹ́bà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọ̀tọ̀kùnlẹ̀ Yorùbá, gbogbo ládéládé, mo ṣe kábíyèsí o. Gbogbo lóyè lóyè, mo ṣe kábíyèsí. Mo kí ẹ̀yin náà, mo ṣe bẹ̀yìn ajuni lọ́nlẹ̀ Yorùbá. Àkànbí ọmọ lórí òde, Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ yìí kàn yín gan. Ẹ bàbá Ọbásanjọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe ó kàn yín gan. Bàbá Bọ̀dé George, ọ̀rọ̀ tí mo mú wáyé kàn yín. Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì o, kábíyèsí Aláàfin Ọ̀yọ́ o, kábíyèsí ọba Ghandi o, kábíyèsí ọba Olúgbọ́n o, ọba Kẹ́ńtà, kábíyèsí, gbogbo ẹ̀yin ọba pátápátá ńlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tí mo mú wálé ní ayélàgbé Àbẹ̀ní, ó kan gbogbo yín pátápátá. Kò kàn yín nìkan, ó súnmọ́ yín gan, ó mú yín dání. The new face of Yorùbá land. Àkànbí ọmọlódé òde mi máa ń sọ lórí show mi ìfúnkẹ́ tó wọlé ní 2023, mo ní Tinubu is a very smart man, he is an intelligent man. I have been saying it and mi ò dákẹ́ láti máa sọ, because when I look at you, I know when you sabi the game, we know. Now, to be sincere, Tinubu ti win ní at least, kí n kọ́kọ́ bù 40% ọkàn ọmọ Yorùbá ní South West. Nítorí ta ni Tinubu táwọn èèyàn ń bú, tó ń ṣépè fún ní èní? Mo fẹ́ lè sọ pé 50% ọmọ Yorùbá ló sọ pé Ọlọ́run má jẹ́ kí Tinubu kú o, Ọlọ́run má pa Tinubu báyìí o, Ọlọ́run má jẹ́ kí Tinubu kú o. Yes, ara àwọn kan tó máa ń pè ní intelligent nìyẹn. And with the help of bàbá wa Ládọjà, kábíyèsí o, àti gbogbo àwọn ọba àtàwọn àgbà kan, àwọn àgbà kan nílẹ̀ Yorùbá, Tinubu ti, èmi sì Tinubu ti win mi, ṣùgbọ́n kì í pọ́n win mi nìkan. I will not do it with emotion. No, I will not say, "Ah, Tinubu o tó pé fọlọ́yè Sunday Igboho sílẹ̀." Ah, no, I will not do it with emotion. A máa demand fún àwọn nǹkan kan, a máa bọ́ta lórí ètò Yorùbáwùyí, a máa béèrè àwọn nǹkan kan lẹ́yìn ní ọwọ́ ẹ̀yin bàbá wa. A dẹ̀ máa wá fi àwọn wọn lọ́wọ́ ọmọdé ò tó pẹ́pẹ́ tàgbàlagbà owó kérégbè tó tó ṣe bí òwe. Ẹ̀yin bàbá mi Yorùbáwùyí, mo máa wá sọ àwọn kọ̀ọ̀kan fún yín tó yẹ pé tẹ̀yin bàbá náà bá jókòó, tẹ́ bá rò pé ọmọ akálò lòwó ló ń sọ̀rọ̀ yìí, ṣọ́ọ̀tọ̀ ọmọ akálò lòyìn ń sọ, ṣó make sense? Tẹ́ bá jókòó láàrin ara yín, táwọn èèyàn bá bá mi share fídíò tó bá kàn yín, wọ́n ní Yorùbáwùyí ló ń jẹ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ ẹ̀ wò. Bó ṣe ń kó tọ́ bá nu tó ń kálòlò tí èèyàn ò gbọ́ nǹkan tó ń sọ dáadáa yìí, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́, ṣó make sense? Ẹ má wo Messenger o, ẹ má wò pé eléyìí tí ò fáyìn, eléyìí tí òun jàǹkárá ₦1,000 lọ yìí. Ẹ má wo Messenger. Message tèmi tí mo fẹ́ sọ fún yín gangan gangan ni kẹ́ ẹ gbọ́. Ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, Ọlọ́run ti fi hàn yín o. Sometimes we are waiting for prophet to come to us, bóyá kó lórí méjì, bóyá kó níyẹ́ ẹ, bóyá kó nírùngbọ̀n. Prophet can come to you in any form. Ọmọ tó bí nínú lè jẹ́ prophet ayé ẹ̀, ó kù sí ẹ lọ́wọ́ àti detect ẹ. Ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká wọnú agbami ètò. Mo kí ẹ̀yin tẹ̀ ń kí mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí iṣẹ́ òyìn bàbá yín. Yorùbáwùyí lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Now, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Ọọ̀ni Ifẹ̀ àti gbogbo ẹ̀yin ọba pátápátá, including gbogbo ẹ̀yin governor, All the Southwest governors ilẹ̀ Yorùbá, ẹ wá gbọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí ọba Jẹ́bà. Elédùmarè ti pa òwe fún yín wípé tẹ́ bá wà careful, bí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ṣe máa rí nìyẹn. Ìdá ẹgbà ẹgbà. Let me put Ọba Jẹ́bà beside me so you can be seeing him. You can come on YouTube. Wọ́n ti flag mi lórí Facebook, so Facebook eléyìí nìkan ló ṣì ń ṣiṣẹ́. This is Ọba Jẹ́bà. Ọba Jẹ́bà, ohun tó ṣẹlẹ̀ sí ọba Jẹ́bà ń sọ iwájú ọjọ́ ọ̀la fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ń pa òwe ọjọ́ ọ̀la fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ọba Jẹ́bà láti kọ̀, ọba Jẹ́bà kọ̀ láti gbé ilẹ̀ Jẹ́bà kalẹ̀ fún àwọn Fúlàní. Wọ́n wá seize salary ọba Jẹ́bà for the past 23 years àbí 25 years ni wọ́n ti pè é. Wọn ò fún ọba Jẹ́bà ní salary. Kò wá sí ọba kan nílẹ̀ Yorùbá tó gbójúgbóyà tó lè challenge àwọn Fúlàní Ìlọrin wípé ẹ fún bàbá yìí ní salary ẹ̀. Now, ibi tí mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí ni, tó bá wá di ọjọ́ ọ̀la tí Tinubu kúrò lórí àléfà, tó kúrò lórí oyè, tí àwọn Fúlàní wá gbé òfin wá fún yín nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba pátápátá, wípé ẹni ọba tí ọba ti lè wí ní ilẹ̀ Yorùbá tàbí kó fọwọ́ sí ìwé wípé kó máa wọlé bá àwọn obìnrin ilẹ̀ Yorùbá sùn, kó máa pa àwọn ọkùnrin nípakúpa gẹ́gẹ́ bí wọ́n ṣe pa wọ́n ní ìlú Wọ́rọ̀, wípé ọba yẹn ò ní gba salary. Ẹ má bínú, ẹ̀yin bàbá mi, mo kàn ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín ni, ṣe máa fọwọ́ síwèé wípé kó máa palẹ̀ Yorùbá lọ, àbí ẹ̀mí yín gbé láti sacrifice ayé yín, salary yín, gẹ́gẹ́ bí ọba Jẹ́bà ṣe sacrifice tiwọn? Ṣé ẹ̀mí yín gbé kẹ́ má rí contract gbà? Ṣé ẹ̀mí yín gbé nílẹ̀ Yorùbá? Ẹ̀yin kábíyèsí o, ẹ̀wọ̀n pé Yorùbá wuyì, èmi ò ní rọ́bà fín mi ìdẹ̀ ní bú yín. Mo kàn ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín ni, tí Tinubu bá kúrò lórí oyè tán, tí wọ́n ní tó ṣe fún ọba Jẹ́bà yìí, tí Elédùmarè ti pòwe fún yín nílẹ̀ Yorùbá, tó dàbí pé ẹ rí òwe yẹn, ẹ rí pé tí Elédùmarè bá ń ṣe oore ńgbà míì, ayé máa rò bóyá ibi ló ń ṣe. Tó máa wọ́n sọ fẹ́yìn bàbá wa nílẹ̀ Yorùbá o pé tọ́ níbi tọ́rọ̀ dé yìí, on condition lórí àpèrè tẹ́ ẹ máa wà, bóyá tó bá bàbá wa ò sí níbí, ẹ jẹ́ kí n bi ẹ̀yin tẹ́ ń wò mí. Tó bá sọ fún àwọn bàbá wa, mo dẹ̀ pé ẹ̀yin náà ń wò mí o, wípé tó ṣẹlẹ̀ sọ́ba Jẹ́bà o, tí Elédùmarè ti pòwe fún yín o, tí ẹ gbà o, now àwọn fẹ́ béèrè lọ́wọ́ yín pé gbogbo tó máa jọba ńlẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ fi ilẹ̀ Yorùbá kalẹ̀ as sacrifice, kọ́ pa ẹnìbọ̀ tó má lè pa ẹni tó bá lè bá sùn kọ́ bá sùn. Táwọn èèyàn máa, mo ti ṣe show ní last week, last week ni, yes, níbi tí àwọn kan ti bọ́ta, wọn náà máa wá ń bá àwọn fídíò ní play ẹ̀. Wọ́n máa ń sọ fún àwọn pé ẹ kó ìyàwó yín wá. Mo rí ìyàwó ẹ̀ kan tó gbàgbẹ́ yẹn sìn, ta lọ kọ́ ẹni tó ń lọ yìí, ẹ kó já lọ pé wọ́n á dẹ̀ pé ọkọ ẹ̀ lórí fóònù. Ẹ lọ ìyàwó ẹ̀ kọjá ń sìn, mú ìyàwó ẹ̀ wá fún mi. Ẹ̀yin tẹ́ bá tí ìwò show yẹn, ẹ lọ wo lórí péjì mi, Yorùbá Wuyì. Àwọn tó ṣẹlẹ̀ sí ni wọ́n sọ, mú ìyàwó ẹ̀ wá fún mi, mo fẹ́ bá sùn. Tó bá wá di pé Tinubu kúrò lórí oyè, tí wọ́n gbé àṣẹ yẹn wá sílẹ̀ Yorùbá, ìsídà kẹ́ fọwọ́ sí àbí kẹ́ má gba salary. Ẹ̀yin ọba wa, ṣé ẹ̀mí yín gbé àbí ẹ máa fọwọ́ sí? Ẹ má bínú, ibi tí mo gbé yín lọ yẹn ó le jù, ẹ má bínú sà. Gbogbo ẹ̀yin olórí wálẹ̀ Yorùbá, ẹ bá mi share fídíò yìí. Àwọn èèyàn tí wọlé sórí show yìí, ẹ bá mi share fídíò yìí. Yorùbá Wuyì lórúkọ mi. Ọ̀rọ̀ ń gbénú mi tí mo fẹ́ sọ. Nobody is safe again in Yorùbá land. Ìpadàbọ̀ Yorùbá, àti gbọ́ padàbọ̀ Abìjà, the return of Kesari, whatever, àti gbọ́ oríṣiríṣi. Ìpadàbọ̀ ilẹ̀ Yorùbá, báwo ló ṣe máa rí tí Tinubu bá kúrò lórí oyè? Kò sí time mọ́ o, kò sí àkókò mọ́. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́. Ní ilẹ̀ Yorùbá, kò sí àkókò mọ́, kò sí time to waste mọ́. Ọba Jẹ́bà ni wọ́n fún ní salary àná bọ̀ tó lè ṣe anything sí. Tó bá wá bí yín pé kẹ́ gbélé Yorùbá kalẹ̀, kẹ́ talẹ̀ Yorùbá, ṣe máa talẹ̀ Yorùbá? And mind you, gbogbo ẹnikẹ́ni tó bá tara ilé ẹ̀ fún lọ́pọ̀, even the buyer will not trust you. Lẹ́yìn tó bá wá fi yín lẹ̀, tẹ́ ẹ tàwọn ọmọ Yorùbá tán, ìyẹn tó bá yẹ pé bóyá ẹ lè sacrifice salary yẹn, lè sacrifice salary yẹn ní kó máa kó wa lọ ni o. Tó bá wá tún wá padà wá bá yín pé kẹ́ ẹ dìde lórí àpèrè, inú yín kan ṣàṣẹ ń bí àwọn ni, kẹ́ máa lọ sílùú òyìnbó, ẹ lọ join Yorùbá Wuyì, ẹ jẹ́ máa lọ fòdí arúgbó, ẹ lọ join Yorùbá Wuyì, ẹ jẹ́ máa lọ ṣe ọdẹ nílùú òyìnbó. Tó bá wá lé yín pé àwọn tó tí wọ́n after tẹ ta àwọn ọmọ yín tán o, àwọn tó wá lé yín sẹ́yìn odi, kí lẹ máa ṣe? The new Yorùbá land, what is the way forward after tí Tinubu bá kúrò lórí oyè? Yes, Tinubu ti win in many of us, even though láti ilẹ̀ náà mi máa ń pa pé mi ò lè sacrifice Tinubu for anybody.
Mi kàn mi lè sacrifice millions ayé ọmọ Yorùbá fún admission Tinubu, and I'm still on it. That is why tí mo ní courage àti máa bọ́ tàwọn máa challenge Tinubu. I am challenging you again. Àkànbí ọmọ olódò dẹ, I am here. Yorùbá Wuyì lórúkọ mi, challenging you again. Tẹ́ ẹ bá kúrò lórí oyè, tí ohun tí wọ́n ṣe fún ọba Ajẹ́bà yìí tó bá wá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jọ, kí lẹ máa ṣe? Tinubu, Ọlọ́run ò ní kọjú pa yín. Bóyá ọdún 4 lẹ lò, bóyá ọdún 8 lẹ lò, tẹ́ bá kúrò lórí àpèrè, tó wọ́n á sọ wípé tó ṣẹlẹ̀ sọmọ ọba Ajẹ́bà yìí o, wọ́n fẹ́ jẹ́ kó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tó wọ́n sọ fún gbogbo ẹ̀yin governor nílẹ̀ Yorùbá, ìwọ governor tó o bá fẹ́ jẹ governor nílẹ̀ Yorùbá, gbogbo iye tó bá pa nílùú ẹ̀, ó gbọ́dọ̀ máa kó 90% wá sí ilẹ̀ Haúsá àbí ilẹ̀ Fúlàní. Ṣẹ́yìn governor wa, ṣe máa fọwọ́ sí kí ìyà máa jẹ wá? Tá a bá ti ń ṣiṣẹ́, ṣé ẹ máa kó lọ fún wọn ní north? Ṣé ẹ máa fọwọ́ sí? Àbí kí wọ́n sọ fún yín pé any governor tí ò bá lè ṣe kò lè dúró lórí àpèrè? Ṣé ẹ máa sacrifice wa? Is a question o. Èyí bàbá mi, ẹ ti ń bínú, ẹ má bínú, ẹ má. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì púpọ̀. Mi ì fẹ́ kí iyì ara Yorùbá kó bómi lọ. Mi ì fẹ́ kí iyì ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá kó dohun tá à ń wá tì. Mo ṣó fídíò kan lórí péjì mi láàárọ̀, mo lè má ní time láti ṣú ẹ̀ nísìn. Bákan náà rèé tẹ́jẹ́ bá fẹ́ wẹ̀ lọ́wọ́ lórí Yorùbá Wuyì lórí YouTube, níbi tí Abíọ́lá lọ sí hospital ní London, ó lọ ṣe surgery. Wọ́n ní àwọn funfun mẹ́ta dúró báyìí, funfun mẹ́ta dúró báyìí, àwọn dókítà, àwọn òyìnbó mẹ́fà dúró ti Abíọ́lá pé yes, ara àwọn prominent people ní Nàìjíríà ló dé, àwọn olówó, àwọn ṣìkìṣìkì máàmì ní Nàìjíríà òun ló dé. Abíọ́lá ní kí lè ń dúró dé? Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín náà, ọjọ́ ti lọ. Wọ́n ní we are waiting for the chief surgeon, as in àwọn ń dúró de chief surgeon. Ẹ má bínú o, mò ń ká lòlò ní o. Tẹ bá gbé mò ń pè ó ń tàsé eyín mi, mò ń ká lòlò ní. Wọ́n láwọn ń dúró de chief surgeon. MKO wá wò pé, ah, chief surgeon pẹ̀lú ẹ̀yìn tí mo rí tẹ́ẹ̀dì kákàdì ìkúta tó ń jóyìnbó yìí. Wọ́n lọ́mọkùnrin lẹ́ngẹ́lẹ́gẹ́ kankan wọlé ni, ó jọmọ dúdú, ó wá súnmọ́ Abíọ́lá, ó ní, "Ẹ káàsán sir." The chief surgeon ní London, ó wá súnmọ́ Abíọ́lá, ó ní, "Ẹ káàsán sir." Abíọ́lá ní, "Ṣé ọmọ Yorùbá ni ẹ́? Ṣé Nàìjíríà ni ẹ́?" Wọn lábíọ́lá fọ́ sẹ́kún, ó ní, ah, òun á wá ọ̀nà láti di president. Gbogbo àwọn ọmọ olóríire tó jẹ́ ọmọ Yorùbá tó wà nínú ẹ̀yìn odi yìí, wọ́n gbọ́dọ̀ wálé wá tún ìlú ṣe. Ẹ ti lé wa dànù, a wà lẹ́yìn odi, à ń dààmú. Tó bá ṣe wípé irú ẹni yẹn ó wà nílẹ̀ Yorùbá, bóyá Abíọ́lá ò bá máa kú nígbà tó kú yẹn, nígbà tó Abíọ́lá sick yẹn lọ ní ẹ̀wọ̀n ọ̀nà bí tó bá wù kán ṣe fún, maybe ìṣẹ́jú kan ló wà láàrin ikú àti ìyè. Bóyá láàrin ìṣẹ́jú kan ikú àti ìyè yẹn, bóyá ẹni yẹn kò bá rescue Abíọ́lá, kò rí Abíọ́lá rescue, Abíọ́lá padà kú. Many of you tẹ́ bá sì kìíní sí ẹ̀ẹ́dẹ́ London, láàrin gbàtẹ́ fi lọ láti London sí láti Nàìjíríà lọ sí London yẹn, ẹ̀mí ń sọnù lójú ọ̀nà. What is the face of Yorùbá land? Kí ni ìpadàbọ̀ ilẹ̀ Yorùbá? Tinubu is trying, yes, either you like it or not, he is trying his best, ṣùgbọ́n omi ti pọ̀jọ́ ká lọ. Àwọn ọmọ yín ta wà lẹ́yìn òdì, báwo la ṣe fẹ́ wálé? Báwo la ṣe fẹ́ wà proud of you guys wípé mo ní bàbá tó bá lé mi ta, mo ń lọlé, kò sí ló fẹ́ ṣẹlẹ̀. Báwo la ṣe fẹ́ wálé? Báwo làwọn tó wà nílé, báwo lọkàn wọn ṣe fẹ́ balẹ̀? Tá bá wà ní Nàìjíríà yìí, ẹ gbàgbọ́ wípé gbogbo ohun tó bá wọn Tinubu kó fi Nàìjíríà dá lára nísìn, gbogbo ìgbìyànjú tó bá wọn Tinubu kó ṣe, ọba Jẹ́bà, ọba Jẹ́bà, ọba Adébára tí àwọn Fúlàní dájú, gbogbo governor tó ti ń jẹ ní ilẹ̀ Ìlọrin, wọn ò fún ọba Jẹ́bà ní salary. Wọ́n kọ̀, wọn ò fún ní salary. Tí Fúlàní bá sọ pé ha, ẹni yìí ẹ gbọ́dọ̀ pa ni, gbogbo wọn pátápátá, kí ló máa ṣe? Nítorí ẹnìkan ti sọ pé ọba Jẹ́bà yìí o, ọba Adébára yìí o, kò gbà láti gbé adé kalẹ̀ máa wé láwàní, kò gbà láti talẹ̀ Jẹ́bà fún Fúlàní. Wọ́n ní wọn gbọ́dọ̀ fún ní salary láti 20 something years yẹn dì sí. Gbogbo governor mi ló ti jẹ ní Kwara State, wọn ò fún ọba Adébára ní salary. Mo ṣe wá ní kí wá wálé ní. Ẹ má bínú sà, èyí bàbá wa, ẹ má bínú torí ọlọ́ ìjọ. Ẹ má ẹ pé mo ká lòlò. Gbogbo nǹkan tí mo bá sọ tí ò bá tẹ́ yín lọ́rùn, mo bẹ̀bẹ̀ ni.
Ẹ má bínú, mo kàn ní mo kàn ró ni, mo jókòó gẹ́gẹ́ bí làákàyè ọmọ kékeré ayé mi wípé tọ ọba jẹ́ báyìí, ó dàbí ẹni pé èèyàn gbà mí sí. Mi ò kí ń ṣe pásítọ̀, mi ò dẹ̀ kí ń ṣe àfa, mi kì í ṣe anything, wípé ọba jẹ́ báyìí, òwe ní fún gbogbo wa nílẹ̀ Yorùbá. Yes, títí mo bá kò lórí oyè, tí agbára bá bọ́ sí àwọn kinní yìí padà, àárí Sàǹdóró. Mi ò bí àwọn èèyàn mímọ́ kan tó ń jẹ́ Sàǹdóró, a máa rí Sàǹdóró, ojú wa máa bó. Now, gbogbo ẹni tẹ́ gbé Gúnmi wọ ilẹ̀ Ìbàdàn, ẹnìkan ní comeback Yorùbá wuyì, mo ti wọnú ọ̀rọ̀ lọ, ẹ má bínú, bó ṣe ká mi lára sí mi, ẹ má bínú. Now, gbogbo ẹni tẹ́ gbé Gúnmi wọ Ìbàdàn, ẹ jẹ́ ká sáré wo ohun tó ṣẹlẹ̀ nìbàdàn.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwa tí Ọlọ́run ní ká máa gbọ́ èdè Yorùbá nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀ tí kò jáde síta. Ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ ohùn Alhaji Oríyọmí Hamzat àbí kí n fún ní mọ̀ volume? Ẹ tẹ́ wà lórí TikTok, bá wa power tap, mi tí lè gbé yín wọlé, kí ni ẹ̀ máa mú wa drop mi lórí YouTube. Ẹ bá mi tẹ thumb up lórí show Yorùbáwùyí lórúkọ mi, Ayélàgbé Àbẹ̀ní ni mò ń jẹ́, Àkànbí ọmọ olódòdẹ, Àbẹ̀ní ọmọ Àkànbí ọmọ olódòdẹ. Thank you. Ẹnìkan fún mi ní gift, thank you. Ọwọ́ yẹn á máa lọ sókè. Mọ̀nsúrà Mọ̀nsúrùdín, thank you sir, ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ ń gbọ́? Okay, God bless you. Ẹ tẹ́ wà lórí Yorùbáwùyí lórúkọ mi, wọ́n ti flag yẹn bọ́lẹ̀ mi, I don't know. Mi ò béèrè èèyàn gan náà pé nǹkan tí mò ń lò ní StreamYard mi ló máa jẹ́. I'm gonna do something about it.
Jùlọ àwa tí Ọlọ́run ní ká máa gbọ́ èdè Yorùbá nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀ tí kò jáde síta ní ìjọba àbílẹ̀ Àfíjíò nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ti dáàkì, wọ́n sì mọ rí mi, wọ́n mọ̀ rí báyìí kọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀ tí ń bani lẹ́mìí jẹ́. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí ń di gbọmọgbọmọ níjọba àbílẹ̀ Àfíjíò nípínlẹ̀ Ọ̀yọ́ o. Ó fẹ́ mọ̀ sí ọ̀sẹ̀ kan tí wọ́n mọ̀ jíyàn gbé báyìí. Wọ́n á wọlé lọ káyàn mọ́lé, wọ́n á jíyàn gbé. Wọ́n jẹ́ láwọn tápà kan àbáwọn kankan ni. Ẹni tí ó sojú ẹ̀ tí wọ́n máa ń gbà yàn tó bá jíyàn gbé, tí wọ́n wà bá àwọn community leaders, ìkan nínú wọn níjọba ìbílẹ̀ Àfíjíò nípínlẹ̀ Ọ̀yọ́, bíi Fìdítì Ìlọ́ra, àbí Fìdítì Ìlọ́ra, Akínmọ̀rin, Jóbèlè, ẹ wọ́n dákọ̀ àwọn.
Ọ̀yọ́ Ọ̀yọ́ náà àti Elégbò. Àti Elégbò náà.
Elégbò lọ́yọ̀ọ́. Àwọn olóńjìyàn gbé wọn ti wà láàrin wọn nìyẹn. Gbogbo ìgbà ló ń ṣẹlẹ̀. Ó yá, ẹ dákun, ẹ ṣàlàyé fún wa bó ló ṣe ṣẹlẹ̀ gan. Ẹ̀yin elétò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àwọn ti fi tó ọlọ́pàá létí. Kódà wọ́n ní ìpàdé tí ọlọ́pàá máa ṣe pẹ̀lú àwọn aráàlú tó ń pè ní PCRC, Police Community Relations Committee, wọ́n ní wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n dẹ̀ ti fi tó lè ṣe ọlọ́pàá létí. Àwọn èèyàn burúkú ti ń wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ń wọ ìlú Ọ̀yọ́, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn níjọba ìbílẹ̀ Àfíjíò nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ dákun, ẹ ṣàlàyé fún wa. Má gbójú wọn tọ́lá ẹni tí ó bá sọ̀rọ̀, Àfíjíò ni wọ́n wà, wọ́n mọ̀ di pé wọ́n mọ̀ wá wọn káàkiri.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà, Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Àwọn kidnapper ni wọ́n jí wá gbé ní ìjọba ìbílẹ̀ Àfíjíò ní Ọ̀yọ́ Aláàfin. Gbogbo èèyàn náà ti fẹ́ gbé tán, wọ́n sì máa wá síbẹ̀. Òru ni wọ́n máa fi wá, bí aago 2 òru ni wọ́n wọlé wá. Tí wọ́n bá dé ní aago 2, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Ẹni tó bá ní ajá nínú kọ́ńpáàdì rẹ̀ gan, ṣùgbọ́n àwọn ajá yẹn náà, bí wọ́n bá ṣe máa ń lé wọ́n bì kan ní àmọ́, wọ́n kàn mú wọn mójó, wọ́n ò fọ́ wíńdò wọlé, wọ́n dẹ̀ gbé ìyàwó, wọ́n gbé ọkọ. Ìgbà míì wọ́n lè gbé ọmọọṣẹ́, wọ́n lè gbé ìyàwó. Kódà ọ̀sẹ̀ tó tún lọ yìí, Sunday tó lọ ní ìjẹjẹ yìí gan, wọ́n tún wá sí Akínmọ̀rin, wọ́n gbé èèyàn kan ní Akínmọ̀rin. Wọ́n wá sí Jóbélé, wọ́n tún gbé èèyàn kan níbẹ̀. Àáfàá kan ni wọ́n gbé ní Jóbélé tí wọ́n ń béèrè 50 million. Ní Akínmọ̀rin náà, wọ́n béèrè 50 million. Ìgbà tí ẹ̀bẹ̀ wá pọ̀ lọ́tún lósì, tẹ́bẹ̀ pọ̀ gan, so ni wọ́n tó padà gba 5 million ransom lọ́wọ́ wa.
Ransom.
Ransom lọ́wọ́ wa ní wọ́n padà fi gbà. So ẹ̀bẹ̀ gan ni à ń bẹ̀ wọ́n kó ló di kí wọ́n gbé kalẹ̀. Ẹni tó wà ní Akínmọ̀rin tiẹ̀ tí wọ́n gbé ẹni, àwọn èèyàn tí wọ́n lọ gbé owó fún wọn ní òrùjọ́ náà, wọ́n tún gba machine tuntun tó tún gbé lọ́wọ́ lọ tí wọ́n fi lọ gbówó fún wọn, wọ́n tún gbà ní Amóni náà ní Jóbélé. Bí wọ́n ṣe lọ bẹ̀ náà nìyẹn. Wọ́n gbé àbúrò àfà, wọ́n gbé ìyàwó àfà, wọ́n béèrè 50 million. Pẹ̀lú ẹ̀bẹ̀ náà ni a tún fi bẹ̀bẹ̀ láti tún fún wọn ní owó tá a gbé owó lọ fún wọn tí wọ́n tó padà fi wọ́n sílẹ̀. So aago 2 òru iná máa wá, láti bí aago 12 sí 2, 3 iná máa wá tí wọ́n wá ń jí àwọn èèyàn gbé. Tí wọ́n bá dẹ̀ ti wá, wọ́n á rí ìbọn ni, wọ́n á yìnbọn gidi tó bí èèyàn jí pé wọ́n gbébọn wá. So kódà gan, wọn ní bí wọ́n ṣe wà, ojú ẹsẹ̀ náà ni wọ́n tọ̀ Tí wọ́n dẹ̀ fi lọ. Tàbá sì fẹ́ lé wọn, wọ́n mọ̀ ní ká máa bọ̀ wá, wọ́n á tún mọ yìnbọn sókè. So àláǹfààní àti dé ọ̀dọ̀ wọn ní wọ́n fi ń gbé wọn lọ. So ẹ dákun, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ o.
Ìbẹ̀rẹ̀ pínlẹ̀ ọlọ́pàá àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìjọba iléeṣẹ́ ọlọ́pàá àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dákun, ẹ ṣàánú wa o, ẹ ràn wá lọ́wọ́ níbi ilé Àfijó Ojúbélé o. Wọ́n jí wa gbé gan o. Ojú wa gan nísìnyí, àsúnlé mọ́. Èmi gẹ́gẹ́ tí mo sọ̀rọ̀ yìí nísìnyí, ǹjẹ́ ta yín súnlé, kálukú ń sá káàkiri ní ọkàn wọ̀ balẹ̀. Ẹ dákun, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ṣàánú wa, ẹ dákun o.
Àìláṣọ lọ́rùn pàkánì ó tó àpérò ọmọ ìlú ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ìjọba wa nípínlẹ̀ Ọ̀yọ́ àti iléeṣẹ́ elétò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́, ìrànlọ́wọ́ yín ni àwọn èèyàn wa ní ìjọba ìbílẹ̀ Àfíjíó níjóbèlè ni wọ́n ń béèrè. Wọ́n ń béèrè ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn civil defence àti àwọn local hunters. Kẹ́ ẹ dákun, ẹ bá wa beam searchlight yín sí ìjọba ìbílẹ̀ Àfíjíó láti jẹ́ kí àwọn èèyàn wa tó wà ńbẹ̀ kán máa sun oorun àsùnforí lóṣù ká, nítorí pé níjọba ìbílẹ̀ Àfíjíó lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí oorun àsùnforí lóṣù ká mọ́. Kò sí ẹni ọkùnrin ẹ̀ bá jáde, ó dìbò ọba tó wọlé kọ́kàn ẹ̀ ó tó balẹ̀ pé ó wọlé. Ẹni tí wọ́n bá sùn lálẹ́, ó dìbò wọn bá jí láàárọ̀ kan tó gbà pé wọ́n ní já wọn gbé. Kódà ẹlòmíín bọ̀ wá kíyàn ní ilé gan, ó ń wò lọ́ọ̀kan bá wọn sọ pé ìsínlẹ̀ o, kọ́mọ̀ jẹ́ pé wọ́n bọ̀ wá jóun gbé ni. Ẹ wo ibi tí nǹkan dé dúró. Ẹ̀yin elétò ààbò, ẹ dákun, ẹ bá wà nǹkan sí síjọba ìbílẹ̀ Àfíjíó nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti ń jiyàn gbé púpọ̀ ńbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́run ṣàánú wa.
A tó play next video, gbogbo ẹni tẹ́ wà lórí page wa Yorùbáwùyí lórí YouTube, ẹ bá wa share video, ẹ bá wa tẹ thumb up lórí show. Ẹni tẹ́ wà lórí TikTok, èèyàn 10 ni mo gbé wọlé, èèyàn mẹ́ta ló wà lórí page because ẹ bá wa tap. Facebook, thank you, you guys are trying this time. Ẹ bá wa continue láti máa tẹ love and like button, kọ́ máa jà wá bọ́ lórí fóònù tí mo ń lò, because ó yẹ kẹ́ máa rí fídíò tí mo ń play, ó yẹ kẹ́ máa rí wò lórí Facebook náà ni. Immediately tí mo wọlé ní Facebook méjì, ó tún jábọ́ again. Lọ́dọ̀ ní kí n ti prepare kalẹ̀ fẹ́lẹ̀. Mo fẹ́ play video mi, ẹ lè mọ̀ pé nobody is safe. Gbogbo ẹ̀ tẹ́ ń send, tẹ́ ń pè mí, mórí yín o, màá pè yín padà wá.
You dey back that day. Film film na down for ground.
Ṣé pàdé this other side? Like say they get that. I say na who be the
Oh, na inside.
Yeah, come. Inside. Okay, this one na nail they take put am.
No, they no be mumu. Na laugh they laugh us o.
When you don do your own go, they go say, "Ah, see, him think say him wise."
He wise. You know how many people for the
You see am, you raise the rubber, they put another soft slippers, Then full loaded magazine.
Full loaded.
No, this one is not full loaded.
They don't use am.
With one kara. That rifle is not safe. Second one. Wait, wait.
Ẹ tẹ́ wà lórí Facebook, please, you can watch us on YouTube. If you are on TikTok, you can watch on YouTube. Please come and see. For you to know that nobody is safe. Most of us, ọ̀kadà, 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 àwọn kí lórúkọ ẹ̀ ló dín. Ẹ kí n play ẹ̀tàn náà kí n tó sọ̀rọ̀ ni. Let me just finish playing it before I talk. Ó padà sẹ́yìn, má padà sẹ́yìn jọ, kò sí time.
Dey back that day.
Slippers.
Full loaded.
Then full loaded magazine. No, this one is not full loaded.
They don't use am.
With one kara. That rifle is not safe. Second one. Wait, wait.
Who you? See the count in the back.
All this one mostly na police go find out.
Jesus Christ. This one, this one.
As is not safe.
Bring the wrong maybe she need the
See things you.
Na tracer am sef.
About five.
Yes, for issues of.
You see am, you raise.
Yes, for issues of. We see where palm tree dey three, palm tree dey three.
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, tẹ́ rí wò, kí lẹ rí? If you're on YouTube and you are able to see this, ẹ̀yin tẹ́ wà lórí kí tẹ́ rí wò, ẹ ṣáà gbọ́ bí àwọn tó ń pariwo yẹn, àwọn sójà Nàìjíríà ni, àwọn Nàìjíríà ni. Ẹgbẹ́ tí wọ́n ń pariwo yẹn, ọ̀kadà Fúlàní lọ́dún wájú, ọ̀kadà mọ́là ni máa gùn. Wọ́n ti mọlé àtọ̀nà gbogbo yín. Ẹ wo bí wọ́n ṣe park AK, pistol and everything sínú seat ọ̀kadà, sínú seat ọ̀kadà. Tó bá gbé yín délé lẹ́nìí, tó ti mọ́lé yín, tó bá padà wá lọ́la ńkọ́? No, you cannot imagine. Ìbọn tó wà bẹ́ẹ̀ máa toríṣi mẹ́rin nínú seat ọ̀kadà ẹyọ kan, nínú seat ọ̀kadà ẹyọ kan. AK wà ń bẹ̀, pistol wà ní kàlá, àwọn magazine oríṣiríṣi wà níbẹ̀. Wọ́n tún wá ń sọ níbẹ̀ ni mo bí àwọn èèyàn listen sí wọ́n ní they don't use this one. This one tí wọ́n use yẹn, ta ni wọ́n lò fún?
Ibo ni wọ́n ti lò ó lórí ilẹ̀ Yorùbá? This one tí wọ́n ti use yẹn, àníta ni wọ́n lò ó fún? Ayé làgbé àgbẹ̀ ni mò ń jẹ́. Yorùbá Wuyì lórúkọ mi. What is ìpadàbọ̀ ilẹ̀ Yorùbá? Kí ni future ilẹ̀ Yorùbá tí Tinubu bá kúrò lórí oyè?
Battery 70%.
Ibo la máa já sí ilẹ̀ Yorùbá?
iPhone 5 and Moto G5 G2023.
Fóònù wo ló tún connect? Hello.
Mo ní ọkọ mi.
Màmí, ẹ ṣeun.
Program tí mò ń wò sí, ṣé bí Oríyọmí ló lọ ń kó àwọn Fúlàní jọ, tó sọ pé kó lọ máa gba registration kan lè dìbò fóònù ìgbà 2027? Selfish interest oníkálukú wa, òun ló pa wá kú lọ. Ọlọ́run ní kó gba gbogbo ọmọ Yorùbá ńlá kẹ́nu wa ṣe kan. Àmọ́ òtítọ́ àdẹ́ ìfòtítọ́ lẹ̀, àmọ́ àfẹ́fẹ́ lẹ̀, àmọ́ apalàpalàpà. Ọlọ́run ní kó ṣàánú fún Yorùbá o. Àti wọ́n bí gbogbo wọn dẹ̀ ṣe tú wá sùn gbẹ̀gbẹ̀rẹ̀ tí wọn ò tètè wá nǹkan ṣe. Sunday Igboho pariwo láti bẹ̀rẹ̀ títí ayé, ó go through a lot. Àwọn kan jáde pọ̀ ṣọ̀wọ̀ṣọ̀wọ̀, wá máa sọ rubbish. So èmi ò rí bí a ṣe lè sọ̀rọ̀ Yorùbá sí nípa kí Ọlọ́run má jẹ́ kí omi ṣe èyìn wọ̀gbìn wa lẹ́nu, àbí bọ́ọ̀nà ṣe máa ń sọ òwe yẹn, mo ti gbàgbé. Ọlọ́run ní kó ṣàánú wa. Ọmọ mi, nǹkan tó jẹ́ kí n pè nìyẹn pé Oríyọmí, àwọn ló welcome Gumi, àwọn náà ló tún kó Fúlàní jọ, àwọn náà ló tún pariwo pé wọ́n ń pa wọ́n. Èwo la wá fẹ́ gbọ́? Èwo la fẹ́ gbà? Ọlọ́run ní kó ṣàánú fún Yorùbá o. Ọ̀rọ̀ Yorùbá sún mi ní mọ́bí tá à ń lọ o.
Màmí, báwo lẹ ṣe rí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá pẹ̀lú tó ṣẹlẹ̀ sí ọba Jẹ́bà?
Ọjọ́ ọ̀la Yorùbá máa difficult, àfi tí Tinubu tó bá fẹ́ fi ìjọba lẹ̀ tó dùdì ní ìfò. Tí ò bá dùdì ní ìfò, tó bá gbé fún ẹ̀yà míì, Yorùbá rògo ògo gidi ni. So àwọn kan wòlíì kan jáde, ó ní kí Sunday Igboho
Call from 12024.
Bí ó bá jẹ́ pé òun ni.
Ó ní kí wòlíì kan ṣe kí ni?
Nọ́ṣírò àti Sanko orúkọ ẹ̀ ni mo dẹ̀ fún ní, mo dẹ̀ type comment oríṣiríṣi síbẹ̀ sí under ibi tí mo ti rí wò ó pé tó bá jẹ́ pé òun ni, ó ní Sunday Igboho ó ń polongo pé kí wọ́n dìbò fún Tinubu. Tó bá jẹ́ pé òun náà fi sílẹ̀ tí kìnìún tí ò rí gbé jẹ mọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ọmọkùnrin yẹn went through, tó bá jẹ́ pé òun ni ó wà ní position Sunday Igboho, kí ni nǹkan tó máa ṣe? Àwọn ìka ẹ̀dá iṣẹ́ tó lọ òrẹ́ lòmíì wọn á jẹ ẹjọ́ ń bẹ lọ́rùn. Gbogbo nǹkan tó ọmọkùnrin yẹn went through, ta ló gbàdúrà kó nǹkan tiẹ̀ lè ṣe? Tó bọ́kùnrin ni àwọn wòlíì yẹn gbọ́ ṣe lágbára tó wọn ò ṣe bọ́ síta college, káwa náà tẹ̀lé wọn, kó fọmọ ọlọ́mọ lọ́rùn lẹ́kọ̀ọ́, jẹ́ kó mí, kó jẹ́ kó sinmi, kó jẹ́ kó lólé ayé ẹ̀. Gbogbo ìgbà tó wà ní tó ń jìyà, tó rí tí gbogbo dúkìá ò lọ, ẹ̀mí àwọn èèyàn lọ, Ọlọ́run ní òpa òun náà. Wọ́n sì ń sọ̀rọ̀, wọ́n sì ń sọ sọkúsọ.
Ẹ ṣeun, màmí.
Ẹnikẹ́ni tó bá fọmọkùnrin yẹn lọ́rùn lẹ́gbọ̀n àwọn abónítọ̀ ọjà tó bá forúkọ Ọlọ́run tó fi ń parọ́, tó fi ń dẹ́rù ba àwọn èèyàn láti pé nǹkan báyìí lórí ọmọkùnrin yẹn pẹ̀lú nǹkan tó wẹ́jù, ìdájọ́ Ọlọ́run máa máa rọ̀jò ìdájọ́ lé gbogbo wọn lórí lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Wọn ò tí ì ronú pé ṣé ọ̀dẹ̀ náà pé Sunday Igboho ni. Bí bàbá Tinubu ṣe wàyẹ, tó bá sọ̀kọ tí gbogbo wa bá sọ̀kọ tè tá tù lójú, tá tù nímú, ẹ̀bẹ̀ náà ń bẹ gbogbo bí ìfẹ́ sẹ́nu sọ̀rọ̀ jù, tá tù wọ́n nínú, tá tù wọ́n lójú, tó dẹ̀ mọ́ pé àmóore wọn á wá péjókòó láti mọ ibi tá a máa gbọ́rọ̀ Yorùbá gbà kí bàbá tó kúrò ń bẹ̀. Ọ̀dọ̀ wá sí bàbá yẹn bá kúrò ń bẹ̀, ah, Yorùbá rògo.
Ẹ ṣe, màmí.
Ẹ kọ́ sílẹ̀ o, torí ọ̀rọ̀ wọn sún mi bọ́n ṣe ń ṣe tí gbogbo wọn tẹnu wa òkò tí ká fìmọ̀ ṣọ̀kan, ká mọ ibi tá a máa gbọ́rọ̀ wa gbà. Àwa ní hypertension nítorí tiwọn, àwọn ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Ṣé wòlíì Násùrù yẹn tó sọ àtàwọn wòlíì tó ń jáde, ṣé bí Sunday Igboho ṣe jáde tó fi sílẹ̀ yẹn, kó wá máa attack bàbá Tinubu náà fẹ́? Torí mi mọ nǹkan tán mì.
Ẹ ṣe, màmí.
Ẹjọ́ bẹ lọ́rùn o.
Ẹ ṣe.
Ọkọ mi, ó jẹ́ nǹkan tí mo torí ẹ̀ pé o.
Thank you, ma.
Kí gbogbo wọn, àwọn tó wọ́n invite Gumi, àwọn Oríyọmí, tí gbogbo wọn lọ welcome Gumi, òun náà rí kò yẹ kó máa jáde, ó yẹ kó fọwọ́ bojú ni. Ìwọ tí gbogbo ayé dúró tì sábẹ́ tó ń sáwá bẹ́ẹ̀, tó dẹ̀ wá pàwọn Fúlàní gbẹ pé kó lọ máa gbàwé ìdìbò, wọ́n lè dìbò fún ẹ. Selfish interest oníkálukú yẹn, Ọlọ́run má jẹ́ kó tì wá débi tí ò ní dáa.
Ẹ ṣe màmí. Ẹ ṣe màmí.
Ṣe.
Ẹ ṣe nǹkan náà wà nífẹ̀ẹ́ yín mà.
Ẹ kalẹ́, màmá mi.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní sọ̀rọ̀ sà.
All right, ma.
Gbogbo àwọn tí tẹ́rí pé wọ́n drop lórí TikTok yẹn ni mo drop wọn. Ẹnì bọ́tà bá gbé sókè tí ò bá mute mi nípa ariwo, máa drop yín. Mi ò fi ṣe gbéraga o. I am not rude. I am not a rude person. Mi jẹ́ tó máa ń rude, mo jẹ́ tó ní discipline. Tí wọ́n bá fẹ́ já okùn ẹ̀mí mi, mi kì í gbà. Kí ni tó máa ṣẹlẹ̀ sí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá?
Ìpadàbọ̀ ilẹ̀ Yorùbá, kí ló máa ṣẹlẹ̀ tí Tinubu bá kúrò lórí oyè? Ṣá máa lè wálé ṣá? Àwa tá a jọ ọmọ Yorùbá, ṣé ilẹ̀ Yorùbá máa da ṣá? Yes, we love Tinubu. Tinubu ti win ní àtàlùmọ́ yìí wá, but I need láti béèrè questions. Ẹ bá wa gbó sókè, ẹ ṣeun, ẹ kú dédé àsìkò sà.
Yes, ma, ẹ kú sọ́nà ta. Ṣe rí ọ̀rọ̀ tèmi, ó máa ń fẹ́ change díẹ̀. Ṣe rí fàájálẹ̀ ní ọ̀nà fàájálẹ̀ ní fẹ́ bọ́ sí. Ṣe rí àwọn wèrè wèrè yìí ìta tí ń wò yẹn, wọ́n ti láti ìgbà tá a ti gbòmìnira ni wàhálà ti wà. Ìgbà yẹn ganan ti plan gbogbo bọ́n ṣe máa rule Yorùbá. Ìgbà yẹn náà ti plan bọ́n ṣe máa jẹ lórí Yorùbá, bọ́n ṣe jẹ olórí lọ́wọ́ àwọn Haúsá, nítorí pé ohun tí wọ́n ṣe ń gbà yẹn ni pé wọ́n ti wò wá pọ̀ pé ọ̀nà wo la fẹ́ gbé gbà. Ìgbà yẹn ni àwọn olórí wọn lọ ń kówó fún wọn wípé kí wọ́n lọ jẹ́ kí wọ́n máa gba pàṣípààrọ̀ lọ́wọ́ àwa Yorùbá. Àwọn aṣọ tó ń gbà lọ́wọ́ wa ń gbà yẹn, ibo náà ń kó sí? Tẹ́ bá rí i pé wọ́n ń lò, wọ́n fi ń ṣògùn ni.
Ẹnìkan náà ti pè mí lẹ́yìn tó sọ fún mi.
Òótọ́ ni mo ń sọ fún báyìí. Aṣọ tí wọ́n ń gbà lọ́wọ́ wa ń gbà yẹn, tó ń gbà lọ́wọ́ àwọn bàbá wa, àwọn ìyá wa, ibo náà fi aṣọ, kí náà fi aṣọ yẹn ṣe? Nítorí pé wọn kì í wọṣọ yẹn. Ibo náà ti ń rí owó tí wọ́n ń kó fún wa ń gbà yẹn? Àwọn olórí wọn ìkà títí wọ́n ti bàjẹ́ yẹn, àwọn ló ń kó yẹn fún wọn láti fi wọnú wa, láti fi pa iye wa rẹ́ nígbà yẹn, wípé ká má lè mọ̀ nǹkan tá a máa ṣe, wípé táwọn bá ti ṣe yẹn tán, àwa lè fi influence yẹn láti fi wọlé fún wa. Inú tiwa náà máa dùn, a máa káṣọ tá à ń wọ̀. Ẹlòmíì lè máa fọṣọ yẹn gan, tún kólé wọn lọ́wọ́ ní tàgùtàgùn yẹn, wọ́n lọ sí nǹkan sí.
Ó deep, àwọn èèyàn ló deep o.
Ṣé ẹlẹ́dẹ́gbẹ̀ wọn á lọ sí nǹkan sí, wọ́n wá lò ó. Wọ́n fẹ́ jẹ́ kí a ti gbàgbé kíyè Yorùbá parẹ́ pátápátá, káwọn lè fi ọpọlọ láti wọlé fún wọn.
Bàbá wa, ẹ má bínú sà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ó deep. Mo ní comment àwọn èèyàn sọ pé ó deep o, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Èèyàn náà ti pè mí sọ fún mi rí bẹ́ẹ̀ tí nǹkan tí mo wá bá wá nísìnyí pé ọ̀rọ̀ ọba Jẹ́bà, mo ní ẹni sùúrù sà, ẹ̀yẹ torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Mo ní ọ̀rọ̀ ọba Jẹ́bà wípé ó jẹ́ ìmísí, as in revelation fún ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Ọba Jẹ́bà wà lórí oyè, olóhùn ò lè talẹ̀ Jẹ́bà fún àwọn Fúlàní, olóhùn ò lè gbadé kalẹ̀ kó máa wéwú láwà ní. Bàbá is over 100 years now, yet àwọn tí gbogbo gómìnà tó ń jẹ́ láti over 23 years ní Kwara, wọn ò fún ọba Jẹ́bà ní owó oṣù. Does that mean wípé àwọn Fúlàní ni àwọn governors yẹn, or Yorùbá ni wọ́n, Fúlàní ló ń control wọn? Now my question is, tí Tinubu bá kúrò lórí oyè, ṣé ohun tó ṣẹlẹ̀ sí ọba Jẹ́bà yìí, ṣé kò ní ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọba wa, wípé gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá o, tí ẹ bá ti lè ta ilẹ̀ yín àbí kẹ́ gbé ilẹ̀ yín lé Fúlàní lọ́wọ́, gbogbo yín pátá ẹ̀ ní gba salary? Mo wá ń bè pé ṣé àwọn ọba wa, ṣé wọ́n máa lè sacrifice salary wọn gẹ́gẹ́ bí ọba Jẹ́bà ṣe sacrifice salary tiwọn báyìí, or àwọn ọba tiwa, wọ́n máa sacrifice wa bí ọba Jẹ́bà ò ṣe lè sacrifice wa láti máa gba salary tiwọn, oil well contract, gbogbo ẹ̀? Àwọn governors ilẹ̀ Yorùbá, tó bá fún wọn ní gbèdéke, as in pé ìwọ tó máa di governor o, gbogbo tó bá ti ń rí ní ilẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ kó wá sí federal ni. Ṣé ọkọ má di governor káfí Fúlàní síbẹ̀? Ṣé àwọn governor contestant wa, àbí kí ló máa ń pè wọ́n, ṣé wọ́n máa lè sacrifice? Ok, nígbà tí màá talẹ̀ mi nìyà ní di governor ni, àbí wọn ò ní lè sacrifice ẹ̀? Àti kẹ́kọ̀ọ́ tó bọ̀tà ń sìn, ó ní kí wọ́n sọ time Nàìjíríà, presidential time wọn, ó ní kí wọ́n sọ di 16 years, kó jẹ́ pé ẹ̀ẹ̀kan náà máa lò, kó jẹ́ 16 years, ọdún 16. Tí Tinubu bá wá kúrò ńbẹ̀, tí ọmọ kàwọ́ gan ní bá bọ́ síbẹ̀ for the next 16 years, tó bá implement òfin yẹn, níbo ni ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá máa wà? Níbo ni ìpadàbọ̀ ilẹ̀ Yorùbá máa já sí? 16 years kún ọjọ́ orí mi, 16 years kún ọjọ́ orí ẹni tẹ́ ń wò mí, ibo ló máa padà bọ́ sí? Wọ́n tọ̀ tó bá dórí oyè, tó bá ní à 16 years yẹn, à ń gbọ́dọ̀ sọ di 32 years, oníkàlùkù fi 32 years kún ọjọ́ orí ẹ̀. So we need Tinubu and àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá. Baba Tinubu, you have won many of us. Ẹ fọlọ́ Sunday Igboho sílẹ̀. Yes, thank you. You have won many of us hearts, but kí ni ọjọ́ ọ̀la wa, kí ló máa jẹ́? Bàbá mi, go ahead,
Ó ti ń bọ̀ wá, ó ti ń bọ̀ wá, a ti ń lajú sí díẹ̀ díẹ̀. Ṣe rí ojúta rẹ̀ ńlá díẹ̀ díẹ̀ sí, a máa lajú yẹn tán pátápátá ni. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí, èmi ti sọ pé mo máa fàájà tán pátápátá ni. Ohun tó ń ṣẹlẹ̀, wọ́n sì máa báyàwó ọba sùn o. Ọba tó bá gbàbọ̀dè fún wa, Fúlàní máa báyàwó ẹ̀ sùn o.
Àwọn ohun tí wọ́n fi àwọn Fúlàní yẹn fẹ́ tán ti ń ṣe lọ́wọ́lọ́wọ́, ohun tí táwa Yorùbá, èmi ò before, mi ò like bàbá wa Tinubu bẹ́ẹ̀ tí lọ́wọ́ sí ó tó ṣe fún olóyè Sunday Igboho, ó jẹ́ kí ìfẹ́ wọn kó lé 100 sí lọ́kàn mi. 100% mo fi dúró de bàbá Tinubu sí. Àwa Yorùbá ní ká gbé ìgbésẹ̀, ká support bàbá Tinubu láti jẹ́ kó fún wa ní nǹkan tá a fẹ́. Á béèrè lọ́wọ́ bàbá Tinubu, nǹkan tá a fẹ́ leléyìí tá a fẹ́ fi support yín, ṣé orí yín ni kí Yorùbá ti pín? Tẹ́ bá ti parí ìjọba yín tán, ká máa bá ti lọ. Tinubu náà ló dẹ̀ lè ṣerú nǹkan yẹn. Kò tún sí Yorùbá mi tó lè ṣe o, kò sí ẹ̀yà mi tó lè ṣe ju pé lọ́wọ́lọ́wọ́ sí i, tó bá lo ìgbà ẹ̀ tán ó.
Ẹ̀yin tẹ́ bá pè ẹ, bàbá mi, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ tó bá bàbá mi ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, tẹ́ bá pè lórí fóònù, tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, stop, a máa pè yín padà. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ continue, you have 2 minutes, 2 minutes start now.
Kò tí ì sí anybody tó lè síbẹ̀ fẹ́ Rufai, nítorí pé ẹ̀rù ń bà gbogbo Yorùbá, wọn kò rí bọ́gbó pé Tinubu sì ó ti fèsì pé bátìrì àjọ fẹ́ jà tán ni. Ṣé ní ọwọ́ tá a wà sí yìí, gbogbo alágbára wa, gbogbo àwọn alágbára wa tí wọ́n bára wọn jà, ìwọ ni Gani, ìwọ ni gbogbo wọn tó ń tìjà olóyè Sunday Igboho, ìyẹn ni ká lọ sinmi, kó kálukú kó di bátìrì ẹ̀ mú láti fight àwọn people yìí, ká support bàbá wa Tinubu láti fight bàbá àwọn people yìí, nítorí bàbá wa Ládọjà àgbà wa gbọ́kànlé.
Kábíyèsí o.
Bàbá yẹn ò lè dà wá. Bàbá tó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀yìn adé gbọ́kànlé wa lé Ọọ̀ni of Ifẹ̀ náà. Mo mọ game tó Ọọ̀ni of Ifẹ̀ ń play. Tẹ bá wo Ọọ̀ni of Ifẹ̀, ó rò má sí gbogbo àwọn Ìgbò yẹn ni, gbogbo àwọn ọba Ìgbò, láti ní pé ká fún ká support.
Kábíyèsí Ọọ̀ni.
Ẹ má yẹn gbọ́ o.
No, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ yín, ẹ má sọ̀rọ̀ yín, ẹ má yà.
Bàbá yẹn ní ọpọlọ. Ọọ̀ni of Ifẹ̀ ó ní ọpọlọ, ó ti wọnú gbogbo wọn lọ rò má sí wọn láti jẹ́ kí gbogbo wọn lè kó wá láti east wá sí south west níbí báyìí, ká lè gang up papọ̀ láti defeat àwọn people yìí. Lọ́dọ̀ bá tí wọ́n bá wá ṣe yẹn tán, tó bá ṣe yẹn tán láti ṣe, tí bàbá Tinubu bá parí ìjọba ilé tó bẹ́ ṣe, mo mọ̀ pé ó máa pín, ó máa ọ bàbá yẹn náà ló lè pín Yorùbá. Ẹni tó lórí láyàláyà, tó bá Ọbásanjọ́ fà wá, tó bá Ọbásanjọ́ fà á, tó dẹ̀ ní local government, a mọ̀ pé ó lè ṣe, nítorí pé àwa ní àwọn wèrè Yorùbá kan lọ́wọ́. Yorùbá tá a bá ti ká ìkàkùkà mọ́ lọ́wọ́, tó ń ṣe kíní kan, tó ń bá àwọn Haúsá yẹn jẹ, tó bá wọn mú jẹ, ẹ jẹ́ kó di time election, ká lọ lù pamọ́ bẹ̀. Nítorí pé ẹ jẹ́ ká fàájà fún àwọn people yìí. Ìka ni wọ́n nà wọ́n tún ti máa pín owó ìyá wọn, owó ìbànújẹ́ wọn tí wọ́n pín 5,000, 3,000. Yorùbá tá wà níbà yìí, bàbá àwọn èèyàn wa.
Bàbá, ẹ bá wa round up kí àìjọ, ẹ má bínú sá.
Anybody wa tá bá lọ sunkún bá bàbá Ládọjà, bàbá Ládọjà náà la máa rán sí ọmọ olódò dẹ láti ní pé kó ṣe nǹkan báyìí. Tá a bá ti lè ṣe ilé, nítorí pé ọwọ́ táwọn Fúlàní ń gbé bọ̀ báyìí, àwọn máa báyà wọn ní báyàwó tiwa gan sùn, ìyàwó àwọn ọba náà máa bá sùn o. Tọ́lọ̀ ń ṣàánú fún wa, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣe gan, bàbá wa, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Bàbá wa Super K ló kàn. Bàbá wa Super K, bá wa gbóhùn sókè. Mo ti sọ wípé tá bá táwọn bá ti ń sọ̀rọ̀, tẹ bá láìpẹ́ tẹ́nìyẹn ṣe máa bá wa fi comment support onítàn. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ṣe arọ́gbọ́n bẹ̀? Yìí tí Yorùbá wù yìí sọ, ṣe arọ́gbọ́n bẹ̀? Ẹ bá wa fi comment yín àti opinion yín sí, ẹ má bá fi opinion yín sí comment section. Ẹ bá wa thumb up lórí show Yorùbá Wuyì yìí. Ẹ bá wa share video Yorùbá Wuyì. Ẹ má ṣe báyìí. Ẹ bá wa gbóhùn sókè sà.
Yes, sir. Yes, ma'am. Ẹ kú ètò. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀, àwọn àgbàlagbà wọ́n ní bọ́mọdé bàbá tán, bàbá àròbá, àròbá ni bàbá tán. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àti rí àwọn kọ̀ọ̀kan tó ti ṣẹlẹ̀ níwájú. For example, a rí bí Awólọ́wọ̀ bó ṣe rán àwọn èèyàn wá sí abroad láti wá kọ́ bó ṣe ń ṣiṣẹ́ ọ̀gbìn, tó dá wọn padà sí Nàìjíríà. Tíṣẹ́ ọ̀gbìn yẹn tó ń lọ dáadáa ní Nàìjíríà, títí kan àwọn tó yẹ kó jọba, bóyá máa bọ̀, má dúró sílùú òyìnbó, wá fi ọpọlọ ẹ̀rọ àwọn èèyàn tó wà
God bless you, sir. God bless you, sir. I love that. Ẹ bá gbóhùn sókè.
Ẹ wo example Abiola tí ẹ mú wálẹ̀ kan. Ṣé bí Délé Mọ̀mọ́dù ṣe bá abroad náà ló wà, Abiola ló ràn lọ́wọ́ padà. Ọpọlọ tó ní fún media yẹn ló máa lò fún Nàìjíríà. Gbogbo ibi táwọn ọmọ Nàìjíríà bá wà tó bá lówó lọ́wọ́, máa ṣe kinní yẹn káwọn yẹn lè mọ̀ wọ́n, káwọn náà lè padà wá sí Nàìjíríà. Máa kan wà tó yẹ pé olówó ni, Abiola kinní kan lórúkọ ẹ̀, tó kọ́lé sórí omi ìgbà yẹn. Àwọn èèyàn ló jẹ́ kó mọ̀ pé Nàìjíríà ni ó tó ní gbogbo àwọn president wà láfíríkà pátápátá lọ́rẹ́ ẹ̀, ṣùgbọ́n kò gbé Nàìjíríà. Ṣùgbọ́n nípasẹ̀ nǹkan tí Délé Mọ̀mọ́dù ṣe ló jẹ́ kí wọ́n mọ máa yẹn, tí máa yẹn padà wá sí Nàìjíríà, tó dẹ̀ wá dá àwọn iṣẹ́ sílẹ̀. Ní bí ọdún 10 sẹ́yìn, bí no, bí 15 years ago sẹ́yìn, mo bí ọmọ nílùú yìí. Nígbà tí mo bí ọmọ wa ní, àwọn ọmọ tí wọ́n bí gbà yẹn máa ń ní eczema. Nígbà tó wá yá.
Kí ló ń jẹ́ eczema?
Eczema àbí eczema?
Eczema, eczema, ifo àbí?
Ibi ifo báyìí ló ṣe rí.
Eczema, eczema.
Wọ́n Sọ pé bí àwọn ọmọ yẹn, pé àwọn tí wọ́n ń bí nísìnyí, bó ṣe máa ní kinní yẹn nìyẹn. Ó máa kankan pè mí ni, ó ní ẹgbàá kinní ẹ̀ fún ọmọ yìí, ẹ lò lọ́sẹ̀ kan péré. Ah, mo ní Yorùbá ní, ó ní ẹ láàárín ọ̀sẹ̀ kan, ara ọmọ mi yẹn mọ́ straight away ni. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ pé orí wọn pé ní Nàìjíríà, ìṣòro ti lé wọn wá sílùú òyìnbó.
Kábíyèsí Ọlọ́run.
Nǹkan tó yẹ kí wọ́n fi wá kọ́ ọpọlọ tí wọ́n ní kí wọ́n á lò fún Nàìjíríà, àwọn onílùú onílùú ni wọ́n lò fún ìyá. Àwọn èèyàn dẹ́rù pé wọ́n ìyá ní everybody ń jẹ àti ìmọ̀ kankan, nítorí pé nígbà tí àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn tó bá dé lóyún lè máa rí ẹlòmíì tó bá sọ̀rọ̀ báyìí, ẹ wọ́n pé kí ló wá ṣe é bí sà á, nítorí àwọn ọmọ mi ni. Àwọn ọmọ tó dẹ̀ ṣe fún yẹn, tó bá ti dàgbà, wọn ò ní fẹ́ padà sílé jáde, torí pé wọ́n rí bí àwọn òbí wọn ṣe ń sọ̀rọ̀ ìlú yẹn. Ẹ jẹ́ ká wá padà sílé. Ṣé ẹ lè sọ fún mi pé bàbá olódodo
À ń gbọ́ yín sà o.
Ṣé bàbá olódodo sọ pé òun mọ̀kàn táwọn tọ́jú àwọn èèyàn rí tó jẹ́ ọmọ Yorùbá? Ó mọ̀ o, ẹ má jẹ́ ká tọ́ra wa o. Ó mọ̀. Èmi ní tèmi, mo rí bàbá yẹn ẹni tó fẹ́ràn wa dáadáa, nítorí pé tó bá fẹ́ràn wa dáadáa, wọ́n pe kinní kan ní aṣíwájú. A lè máa fi ń kọrin pé aṣíwájú ogun kò gbọdọ̀ kẹ́yìn ogun. Ọ̀rọ̀ tó bá sọ, nǹkan tó bá ti sọ báyìí, ní gbogbo èèyàn máa tẹ̀lé. Nítorí ẹ̀ làwọn èèyàn ṣe fẹ́ kú sí ẹ lọ́rùn pé yes, ìwọ ló lè ṣe. Ẹni tẹ́ wá ń sọ yìí, bí pé àwọn tó kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́ bẹ́ àwọn dájú wa tó sọ̀rọ̀ tán yìí, wọ́n nígbà tó bá ṣèjọba tán ló máa pín ìjọba. Ṣé àwọn ẹ̀yà yòókù máa gbà? Wọ́n ò ní gbà, nítorí pé nígbà wọn ìgbà tó wà ń bẹ̀ yìí ló yẹ kó ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn. Nígbà tí wọ́n ti jẹ mùdùmùdù bẹ̀ tán, yọ̀ọ́ náà sọ pé o fẹ́ ká wa máa lọ ní wọn lọ, wọ́n ò ní gbà. Ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Gbogbo wa la mọ̀ bó ṣèlú ṣe rí, nítorí pé nǹkan tó ń dùn mí níbẹ̀ ni pé tó bá fẹ́ yanba, wọ́n wá lóyìnbó; tó bá fẹ́ yan joyè, wọ́n wá lóyìnbó. Ṣé ẹ sọ pé àwọn tó wà Nàìjíríà orí wọn ò pé mọ́ ni? Nítorí pé nígbà tí bá ya àwọn yẹn sí.
Bàbá wa, kí ni ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá tí Tinubu bá kò lórí àlééfà? Kí ni ká ṣe?
Ẹ ṣe gẹ̀mà. Ṣé rí ìsìn yìí ni ẹlẹ́kùn ti mú kí ẹkún ẹ̀sùn mọ́ṣẹ́ máa ń ṣe máa ń sọ bí mo correct, I don't, but I mean, I understand because mo try láti máa sọ. Nítorí pé àwọn tó jẹ́ ọmọ kéékèèké sìn, wọn ò ronú nípa ọjọ́ ọ̀la mọ́. Nǹkan tí wọ́n fẹ́ jẹ ní ìsìn ni wọ́n ń ronú. Ẹ lọ wo gbogbo àwọn tó gba ìjọba tó sì wà ń bẹ̀ yìí, tó bá béèrè èjì tí wọ́n gbà, 27 to 34 years ni. Ẹ lọ béèrè ọmọ 27 to 34 years nísìnyí, ibi tó wà báyìí ó yàtọ̀ nígbà yẹn. That now, ó yẹ kí wọ́n pe kíní kan ní pé bí induction, kí wọ́n educate àwọn ọmọ kéékèèké yẹn. Ẹ̀yin lè lè ṣe, ẹ má jẹ́ kó owó ranjú mọ́ yín, ẹ má jẹ́ kó ṣe kan báyìí kí wọ́n máa ṣe, nítorí pé owó ti ranjú mọ́ majority ọmọ kéékèèké, kò jẹ́ kí wọ́n níròrí mọ́. Ẹ wo àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ yìí tó yẹ kó máa tọ́ ọmọ yìí sọ́nà, àwọn náà ń kówó sódì fún ìdílé tiwọn ni. Àwọn àgbàlagbà tí mo mention yẹn, Awólọ́wọ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ràn àwọn ọmọ kéékèèké lọ́wọ́ ni, wọ́n ràn wọ́n lọ́wọ́ títí jẹ́ pé bàtà àwọn ọmọ yẹn wá ń dàgbà, àwọn yẹn náà wọ́n láti máa ṣe láti ẹ wo gbogbo àwọn Ọọ̀ni of Ifẹ̀ tó jẹ́ tẹ́lẹ̀, ṣe bí mánéjà ní tẹ́lẹ̀ kó tó di pé wá sí ìlú òyìnbó tó gbé padà. Gbogbo àwọn kí ló kọ máa ọ̀ka fọ̀kan tó wà tọwọ́ táwọn jẹ́jẹ́ sẹ́tà àwọn Awólọ́wọ̀, gbogbo bí wọ́n ṣe ń rí tá à ń ṣe ní Yorùbá làwọn Ìgbò náà ṣe tiwọn náà, làwọn Haúsá náà ṣe tiwọn náà. Everybody develop. Ṣùgbọ́n nísìnyìí, everybody on his own ní. Ó lè jẹ́ kí ìlú yẹn kó máa fọ́fì ẹni tó àwọn tó jókòó tó fẹ́ bà Nàìjíríà jẹ́, wọ́n pọ̀ ju àwọn tó wà bẹ́ẹ̀ tó ń bàjẹ́ lọ, torí pé wọ́n ní pé táwọn náà bá ti ní opportunity, àwọn náà bàjẹ́ ni. That's the reason why jẹ́ pé tẹ́ bá lọ́mọ kékeré mi tó bá gbé síjọba báyìí, á fẹ́ bà gbogbo ẹ̀jẹ̀ kó náà ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé tó bá jẹ́ pé tí wọ́n bá tún ṣe, tí wọ́n bá tún ṣe ọdún 4, tí wọ́n bá débẹ̀, tí mo tún bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ lọ́wọ́ débẹ̀ láàárín 16 years tẹ́ mẹ́ṣẹ̀ yẹn, ìlú àdá ibi ìlú òyìnbó ṣe rí nìyẹn.
Bàbá wa, ẹ ṣé gan ni. Ká tún gbé ẹlòmíì wọlé. Thank you, sir. Mr Adéyẹmí, bá wa gbóhùn sókè lórí fóònù. Ẹ̀jẹ̀ ní sèé fún mi díẹ̀. Mr Adéyẹmí, bá wa gbóhùn sókè, sir.
Ẹ lóye bá wuyẹ kalẹ̀ mo.
Ẹ kú dédé àsìkò yìí, sir. Yes, sir. Àṣẹ ìdùnnú
Ṣe rí daddy wa tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, kó tó di pé Mr. Supaki sọ̀rọ̀, ẹ jẹ́ kí n support wọn. Ẹ ti mú ṣòkan wá, tẹ́ sọ pé ní north, ẹ ní wọ́n wọlé lọ bá àwọn.
Mi ò ní wọ́n wọlé, mo play ẹ̀ fún yín ni. Àwọn tó ṣẹlẹ̀ sí pé wọ́n wọlé wá pé àwọn pé.
Ẹ má bínú, wọ́n wọlé lọ bá wọn pé kọ́ mú ìyàwó wá, wọ́n sì máa ṣe bẹ́ẹ̀ fáwọn ọba yẹn náà. Wọ́n máa kọ̀lẹ̀kùn wọn pé a fẹ́ dóyàwó yìí. Ṣóyè yín? So mo fi kún ọ̀rọ̀ bàbá yẹn ni. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ bèrè yín sìn pé báwo lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe rí? Ó ti ń bàjẹ́ lọ o.
Ló ṣe máa rí.
Wọ́n ṣe máa rí, ó ti ń bàjẹ́ lọ, kò dẹ̀ tí ì tún bàjẹ́ jù, ṣùgbọ́n tí wọ́n bá múra pátápátá, ó máa bàjẹ́. Ẹ má jẹ́ tán. Ṣé tó bá yá, ẹ̀kọ́ lẹ̀ tí wọ́n bá jẹ́, tó bá yá, kò ní sọ́ba ńlẹ̀ Yorùbá mọ́, kò ní sí ọba mọ́. Tó bá yá nísìnyí, nǹkan tá à ń sọ yìí, wọ́n wọlé, wọ́n pa ọba. Ṣé wọ́n wọlé, wọ́n pa ọba ń sìn yín? Ọba tí wọ́n pa yẹn, Wọn ò tí ì lọ síbẹ̀ kí wọ́n lọ wí láwàní àbí kọ́ lọ fi láwàní kọ́ síwájú ọba yẹn, àwọn máa tó ṣẹlẹ̀ tí wọn bá ti dìde sìn. Ẹ kò máa gbọ́ pé wọ́n pa ọba kan, ẹnìkan tí wọ́n ti wé láwàní, ẹnìkan ti jókòó sínú ọ̀gá yẹn. Níta máa padà gbọ́ nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn yìí, kò sẹ́ni dá sí. Ẹ gbogbo àti ẹ ti ń pariwo, gbogbo wọn ń gbọ́ ni, kò kọ́ wá, kò kọ́ wá, ṣùgbọ́n sìn ẹ wá ń pariwo pé àwọn ti súnmọ́ mi, ó ti súnmọ́ mi o. Nígbà tó Oríyọmí jáde sí tó sọ̀rọ̀, Oríyọmí ti pé àwọn Fúlàní kan wá dìbò fóun. Ṣóyè yín? So definitely, kí wàá ló pariwo fún àwọn ara wọn náà ni. Ṣóyè yín? Oríyọmí ò lè sọ pé òun mọ̀ nǹkan tó lọ, agenda gbogbo wọn ni ní gbogbo kìíní yẹn. Gbogbo ìtọ́jú wọn ń ṣe yẹn, hypocrisy ni. Kọ́ má bàa sọ̀rọ̀ ni pé ah, Fúlàní ni sọ̀rọ̀ síbí, á sọ̀rọ̀ síwájú, á tún sọ̀rọ̀ sẹ́yìn. Ẹ jẹ́ ká dìde nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ má sọ wípé kò kàn mí, kò kàn mí. Ṣe rí ẹni tó bá gbọ́kàn lé pé òun ní jet, tó bá dásìkò yẹn, jet ò ní ṣiṣẹ́ o. Tó bá gbọ́kàn lé pé òun ní
Ara rẹ̀ tiẹ̀ ti kú. Ó ti àbísọ̀rọ̀ ó wà.
Ọmọ Akin, afún yín ní 30 seconds láti mute or else we drop you, sir. Ọmọ Akin kọ́ ọ̀ká nìyẹn. Atlas, Atlas, Mr. Joshua, sọ́dọ̀ yìí kọ́ lágbo yẹn ti ń wá. Atlas, you have 30 seconds to mute. Alájà yẹn, alájà yẹn dànù. Atlas, please send request again, I will bring you up. Alájà, má wulẹ̀ bọ́dà láti send request because àní gbé yín wọlé wọn. Atlas, please send request, I will bring you up again.
So bí nǹkan tí mò ń sọ, ẹ̀yin tẹ́ ẹ bá ní private jet ní time yẹn, kò ní ṣiṣẹ́. Ẹni tó bá ní ẹgbẹ́ ní time yẹn, tó bá ti dé màá pòórá, kò ní ṣiṣẹ́, nítorí pé àsìkò tẹ́yìn náà máa jìyà yẹn nìyẹn. Nísìnyí, ẹ jẹ́ padà sí tọ̀dọ̀ bàbá Tinubu. Ṣe rí nísìnyí tí bàbá Tinubu bá wọn fẹ́ràn ọmọ Yorùbá lọ́wọ́ ìsìn ni mo fẹ́ wọlé lẹ́ẹ̀kejì, màá pín lẹ́ẹ̀kejì yẹn. Bí ọ̀rọ̀ tí Mr mi bàbá yẹn sọ lẹ́ẹ̀kan, kò ní ṣẹlẹ̀. Ẹ má jà túnra wa. Àwọn tó kù yẹn ò ní gbà nígbà tẹ́ kó gbogbo ẹ̀jẹ̀ tán, tẹ́ ìjẹ mùdùmùdù tó ẹ wá sọ pé fẹ́ pin. Yorùbá wuyì, nǹkan ń bọ̀. Tó bá dèdè ń sìn, nǹkan ń bọ̀. Nǹkan tó kàn ṣe mí lánàá ni pé àwọn ọmọ tá à ń bí ń sìn, àwọn làánú wọn ṣe mí.
Bàbá wa Adéyẹmí, ẹ ṣeun gan, ẹ ṣeun. Please, we are anybody tá a bá fẹ́ wọlé sìn, we are starting with 3 3 minutes, 3 3 minutes. Question wa ni wípé kí ni ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, ìpadàbọ̀ ilẹ̀ Yorùbá? Tí Tinubu bá kúrò lórí oyè, kí ló máa ṣẹlẹ̀? Tó bá yẹ pé negative lẹ́ní, kí ni òfin ní ṣẹlẹ̀? Lálẹ́ nìyẹn, àní máa láti bring anybody back down. Mr. Ọláìfá, ẹ̀ máa bá wa ready kalẹ̀ ń lókàn. So kí ni ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá? Báwo ni negative thing ò ṣe ní ṣẹlẹ̀ ní ìpadàbọ̀ ilẹ̀ Yorùbá? We want new face of Yorùbá. Báwo làwọn ọmọ Yorùbá tó wà lókè òkun, báwo ṣe lè máa wálé? Ìjọba wà lórí YouTube, ọmọ tí mo show yẹn, mo ti show lórí fídíò tí mo drop sórí Yorùbá Wuyi YouTube láàárọ̀ yìí. Ẹni Ọlá Ṣókùnbí lórúkọ ẹ̀, ọmọ ọdún 12 ni. Ẹni Ọlá Ṣókùnbí, ṣórúkọ Ìgbò ni, ṣórúkọ Yorùbá ni, ṣórúkọ Haúsá ni, ṣórúkọ Fúlàní ni? Olódictate filter fún Amẹ́ríkà nísìn. Gbogbo kòró ṣẹlẹ̀ ní kinní kan ṣẹlẹ̀ ní, ó ti detect filter yẹn. Bàbá wa adarí pọ́n bíbí, despite wọ́n sọ pé ẹ̀ràn láìkì kinní kan, immediately ni wọ́n fún ní ẹ̀hún, kí lórúkọ ẹ̀, contract $11.5 million. Ọmọ ọdún 12 ni o. Tó bá yẹ pé orílẹ̀-èdè wa la wà nílẹ̀ Yorùbá, báwo ni ọmọ Yorùbá ṣe wúlò fún wa tó? And the most paid robotic engineer, I'm gonna bring him up again. This is the most paid robotic engineer, Adékúnlé lórúkọ ẹ̀, in the whole world. Despite bí China ti pa àwọn ọmọ gbọ́, àwọn ọmọ àwọ, àwọn kòkòrò bàbá aṣáṣun, the most paid, ẹni tó ń gbowó jù ní gbogbo àgbáyé, ọmọ 26 years ni, ọmọ Yorùbá ni. Bàbá wa Ọláìfá, ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá.
Ọláìfá, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Olódùmarè ṣe ń pé ojú wa ti ń là, that is number one náà. Number two wa nìyí, nǹkan tó fi ń wọlé sí wa nílẹ̀ Yorùbá, èmi ó sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀sìn ni.
3 minutes lẹ́ni sà, anyhow, I'm going, sir.
Tá bá ti lè gbógun ti ìjà ẹ̀sìn, ẹnu àwọn ọmọ Yorùbá yóò kò láṣẹ Olódùmarè. That is number one. Secondly wá nìyí, àwọn ogun àwọn Fúlàní ẹ̀, màá máa sọ, màá dẹ̀ tún máa tún sọ. Tí Yorùbá bá jáde tán, Fúlàní wọn tó tán ṣe ń pera wọn. Máa á pa wọn lógúnlógún, á pa wọn lọ́gọ̀lọ́gọ̀ lọ́dọ̀ àwọn Fúlàní, because ó sọ bá àwọn ọ̀lẹ́ lọ bá wọn, àwọn nọ́mbọ̀ wá bíbà yìí. So àwọn náà, wọn dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ dé bá àwọn tó wá fẹ́ lò wá nìyí, tó jẹ́ ológun ẹlẹ́sìn dé mà tó bá di kásò tọrọ, àwọn náà mọ̀ tọrọ o. Tó bá di kásò òótọ́ ọ̀rọ̀, àwọn náà mọ̀, because go back to àsìkò corona, ṣé wọ́n rí kí tán lè kà sí corona that time ni? Èmi lè sọ, mo dẹ̀ fi ọwọ́ sọ̀yà pé àwa rí kí ọ àgbo corona ní Òṣogbo. Mo sọ, mo dẹ̀ tó fi ọwọ́ gbáyà pé àwa rí àgbo corona ní Òṣogbo lásìkò corona.
But ìgbà tó fẹ́ tẹ sórí afẹ́fẹ́, wọ́n ní local ni, kò lè lọ sẹ́niwẹ̀. Ẹ̀yin ẹ̀kan wá wò, báwo ni iyì, báwo ni ò bá ṣe buyì fún wa tó pé ní Nàìjíríà, Nàìjíríà nìkan òní òní bóyá kò ní lockdown ni, ọ̀ pé bóyá like àwa la rí àgbo láti tè rí àgbo fún corona. Ẹ wá wò bí Nàìjíríà bí like bí yóò bá ṣe bá wa tó, ṣùgbọ́n rárá o, nǹkan tó fẹ́ gbà, nǹkan tó fẹ́ jẹ yẹn, ìwọ́n dẹ̀ ti gbà tán sí, wọ́n ti jẹ́ tán, ojú wọn ti dá. So kí o gbọmọ Yorùbá, ẹni tó bá lè ṣàkábá kó ṣàkábá o, ẹni tó bá lè sóńdè kó sóńdè pamọ́ o. Ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o. Ẹ ṣeun ma.
Ẹ ṣeun gan. Wọ́n ní ogun ń bọ̀. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù sà.
Ẹ pé ètò yẹn wa.
Ẹ káàbọ̀ sà, 3 minutes start now.
Ẹ mo gbádùn program tẹ ṣe yìí, Ọlọ́run bá mi sọ yín lẹ́san rẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọba Jẹ́bà yẹn. So ẹ jọ̀ọ́, torí ti Ọlọ́run, kí àwọn olórí wa àti ọba àti ìjòyè àtàwọn olówó tó wà nílẹ̀ Yorùbá kán bá wa gbìyànjú nǹkan tó bá lè ṣe fún ọba yìí. A mọ̀ pé kò tọrọ owó, but Ọlọ́run wo àṣírí ẹ̀. So kán jẹ́ kán mọ̀ pé àwọn ọmọ Yorùbá wọ́n gbé kudos fún pẹ̀lú akitiyan tó ṣe for 20 something years tán fún èèyàn ní owó àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, táwọn arábí yóò dẹ̀ lójú àná. So èyí fi hàn pé àwọn arábí yìí, wọ́n ní mission burúkú sí gbogbo Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá, because kí ọba kan tó bá kú sìn, kí ni assurance pé kì í ṣe pé wọ́n máa fẹ́ máa install àwọn tó máa wé láwàní síbẹ̀, máa wé oríṣiríṣi yẹn? So ó yẹ kán fura láti ibi tí ọba jẹ́ báyìí, kí Ọlọ́run Elédùmarè lọ́jọ́ ẹ̀ní kó gbà fún wa. Then orí kejì, mo tẹ́lẹ̀ á máa bọ̀ láti ilẹ̀ Haúsá, wọ́n á kó gbogbo ọ̀kadà wọn sínú mọ́tò. Nígbà tó ń ba ilẹ̀ Haúsá lọ́hùn jẹ́, gbogbo abẹ́ seat yìí, ìbọn náà kó sínú ẹ̀.
Àti ṣó ẹ̀.
Wọ́n dẹ̀ ń wá síbí báyìí, wọ́n wá commit atrocity oríṣiríṣi. À ń lajúlẹ̀, à ń wò wọ́n. Àwọn kan dúró nìbàdàn ní Ọ̀yọ́ State, wọ́n wá ṣe ṣẹ̀ríà làwọn fẹ́ ṣe ṣẹ̀ríà làwọn, torí pé kọjá lè débẹ̀. Ọlọ́run ní jẹ́ kán débẹ̀. Gbogbo ẹ tó bá dẹ̀ ń dalẹ̀ Yorùbá láàmú, Ọlọ́run á pa ilé àtọ̀nà ẹ̀jẹ̀ ìyàn, kì í ṣe pé. So ẹ bá sọ fún ara bíi kọ́ má pa gbogbo àwọn èèyàn tán náà, torí pé wọ́n fẹ́ ṣòṣèlú.
Bàbá wa, kí lẹ rí sí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá?
Ọjọ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ ń pòye o. Àṣírí mo sọ fún yín o. Kí bàbá Tinubu kó gbìyànjú ètò Ọlọ́run bá ní kó ṣe, kó yọ wá o, kó yọ wá o. Eléyìí kúrò ń ṣeré ṣeré o. Àwọn tó ń bá ṣe politics ní North yìí, wọn kì í ṣe àwọn ẹ̀dá alàyè tó dáa o. Fúlàní ọmọbìnrin kan, ó tú àṣírí Fúlàní pé àwọn tó wà ní Ghana, pé Fúlàní ń bínú torí pé wọn ráyè di position tó lágbára mú nínú gọ́ọ̀mẹ̀ntì wọn ni, pé gbogbo atrocity tí Fúlàní ń commit nílẹ̀ Yorùbá, nílẹ̀ ní Nàìjíríà, torí pé wọ́n ráyè nínú gọ́ọ̀mẹ̀ntì ni, pé kìnìún yẹn dẹ̀ ti ó ti bà orílẹ̀-èdè yìí jẹ́. Ṣebí Fúlàní obìnrin ẹgbẹ́ wọn ló ń sọ̀rọ̀ yìí? Àbúrò yìí sìn, Ọlọ́run Elédùmarè lọ́jọ́ ìní kó ṣàánú. So gbogbo wọn ti gbìyànjú níbi tí àwọn ọlọ́ba, torí ẹ̀ lódúwo ṣe ń pariwo ẹ wọ́n ń ṣẹbọ ẹ, tí mùfú tiẹ̀ náà sọ pé wọ́n ń ṣẹbọ, wọ́n san owó fún wọn ni láti sọ pé kọ́ kó ti àwọn ẹlẹ́bọ. So nílẹ̀ Yorùbá, ẹbọ nìkan là ń ṣe, kọ́ gbàgbé ẹbọ yẹn náà dẹ̀ gbé àwọn bàbá wa, ó dẹ̀ máa gbé àwa náà ni.
Ẹ ṣeun gan sà.
Àbóyè.
Ẹ ṣeun gan, 3 minutes.
Bí yẹn ṣe jẹ́ nìyẹn, ṣeun.
Ẹ ṣeun gan sà. Alabama àbí Alabama lórúkọ yín. Tí ẹ bá meet land 30 seconds, a máa drop yín sà. A ní protocol lórí page. Alabama, ẹ bá wa mute àkí mute èèyàn bíbí, a máa drop yín ni. Ẹ bá wa gbóhùn sókè. Your 30 seconds start now. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ ló ìyá wa o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàsán o.
Ẹ sà.
Ẹ kúṣẹ́ o.
Àjọ ń ṣe ni sà.
Ọlọ́wà máa fún yín sí o.
Ọlọ́run bá wa ṣe.
Ojú òní ti yín o.
Àṣẹ.
Àákéré òkú délé lágbára náà. Ọlọ́wà tọ́jú àwọn. Ṣé ẹ wà lórí kíní ni?
Orí live show ni mo wà sà.
Ah, ok, ẹ má jẹ́ ti disturb nǹkan bẹ́ẹ̀.
Kò sí wàhálà, á pàdé later. Mr. Dinobo, bá wa gbóhùn sókè.
Ẹ kúṣẹ́ o.
Ẹ káàbọ̀ sà.
Yà ẹ dẹ̀ kú ètò.
Ẹ ṣeun, 3 minutes start now, sà.
Yà á, ọjọ́ ọ̀la Yorùbá. Bí èèyàn tó bá a sọ̀rọ̀ tán ṣe sọ lẹ́ẹ̀kan, ilẹ̀ ń pò yìí. A ti ṣílẹ̀kùn kalẹ̀ fólè, wọ́n ti wọlé sí wa lára. Èèyàn tó bá ti lọ pa ọba àbí tó jí ọba gbé, ó ti bà gbogbo ìlú jẹ́. Wọ́n wá béèrè, ṣé gbogbo àwọn ìlú wa, àwọn àdúgbò wa, àwọn ìlú, ṣé à ní balógun mọ́ ni, àbí oyè balógun yìí ṣe oyè mọ́ ní ilẹ̀ Yorùbá? Tá bá ní balógun, tí gbogbo ilẹ̀ Yorùbá bá ní balógun, balógun ní kó ṣíde, kó protect ìlú, kó make sure pé àwọn Fúlàní wọ̀nyẹn ò wọlé. Ṣùgbọ́n à ní balógun mọ́, aláwọn ọlọ́dẹ. Nígbà tí mò ń dàgbà, bàbá bàbá mi ọba ni, Ọlọ́fẹ́ ọ̀run kẹ́wọn.
Kán tó kú, ọba tí wọn ò wọ mọ́tò rí, wọn ò wọ mọ́tò lọ anywhere rí bẹ́ẹ̀. Ọmọ wọn bá wà ní Jos, wọn ò nídìí àdírẹ́sì, wọn ò nídìí Google, ó máa wálé, á wá kí àwọn ọmọ wọn, á wá kí àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn gán mọ̀ pé alágbára ni. Á kàn dé lẹ́nu ọ̀nà, àdẹ̀ kíyàn kan lẹ̀kùn kẹ́lẹ̀ sílẹ̀kùn fún, ó dẹ̀ kí wọn. Kò sí pé ń wọ mọ́tò, kò sí pé ẹgbẹ́ owó mọ́tò ẹ lọ, kò dẹ̀ ń sùn ta. Tó bá ṣeré pẹ̀lú yín látàárọ̀ títí dalẹ́, á padà sílé. Ọba àdè làwọn yẹn. Mo wá ronú títí pé irú ọba wo là ń ní báyìí? Ṣé àwọn ọba wa wọ́n ní agbára tó tó bẹ́ẹ̀ yẹn ni?
Bàbá wa, kí ni solution? Bàbá wa, kí ni solution ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá? Solution ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá.
Solution ni pé ká tilẹ̀kùn wa gbọ̀ngbọ̀n mọ́ àwọn yìí, ká dẹ̀ múra, kí Yorùbá múra dáadáa de ogun tó ń bọ̀. Then tá bá tilẹ̀kùn wa, tá bá sílẹ̀kùn fáwọn olè, wọn lè ráyè wọlé. Yorùbá wà intelligent, Yorùbá wà resourceful, ṣùgbọ́n àti gba àwọn Fúlàní ẹ̀sìnkẹ́sìn kan wọnú wa. Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣe.
Ọlọ́run ràn Yorùbá lọ́wọ́.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣeun gan. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù o. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ok, ah, ok, ẹ jọ̀ọ́, mo sọ̀rọ̀ láti ìdí ẹ bẹ́ẹ̀ tí nǹkan. Ẹ jọ̀ọ́, mo rí àwọn nǹkan kan ní.
Ok, ṣé ẹ̀yin lẹ pè tán tó fẹ́ bá mi sọ̀rọ̀ later?
Ẹni?
Ṣé mo ti pè yín tẹ́lẹ̀?
Ẹ ti pè mí.
Ọ, Ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ lè pè mí lẹ́yìn ètò sà.
Mo ní mo
Ẹ má bínú, mi ì gbé kí lórúkọ ọ̀dọ̀ yín kò bẹ́ẹ̀ ni. Please, if you are calling us and tá bá ti cut yín, ẹ jẹ́ kí wọ́n jẹ́ pé ẹ̀ẹ̀kan, I will call you back. Ó sure ni, mo máa pè yín padà yín tẹ́ bá ti pè mí. I will call you back, please. Ẹ bá ti pè á lẹ̀kọ́, stop, máa pè yín padà. Hello, ṣé àti pè yín tẹ́tẹ́lẹ̀ ṣá? Hello?
Ẹ ti pè mí, ẹ ti pè mí tẹ́lẹ̀.
Oh, I'm sorry, sir. Ọlọ́pàá àwọn èèyàn ń pè yẹn ń pè yẹn, kí nìyẹn ó máa jẹ́ ká máa miss ẹ̀ ní. Ẹjọ́, ẹjọ́ tó wọ́n ọlọ́mù fọlọ́mù bá bẹ̀ fọlọ́lẹ̀ ilẹ̀ Yorùbá bẹ̀yìn gbogbo ló máa kàn. Ẹ lọ́ bá wa gbóhùn sókè sà.
Olúwa tútù ẹ̀ ṣe, inú mi dùn sí Program.
Àṣẹ Èdùmàrè sà.
Mo fẹ́ answer question mi tuntun wa. Ó béèrè nípa ọba Jẹ̀bà àti kí ni kí lè rò wá, kí ni after tí Tinubu bá kúrò. Àwọn bẹ́ẹ̀ látòrí ọba Jẹ̀bà sórí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú bàbá yẹn. Ó ṣó example àgbàlagbà ni. Ó fi jẹ́ ká mọ̀ pé àwọn àgbàlagbà kan ti wà tán bí lórí ọ̀rọ̀ Yorùbá. Ó yẹ kó jẹ́ ọgbọ́n fún gbogbo wa. Ó dàbí ọ̀rọ̀ tí Sunday Igboho ṣe ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Ládọjà. Wàá rí pé àgbàlagbà ni. Ẹ rí pé ọwọ́ tó mú jáde fáwọn ọmọ Yorùbá, ó yàtọ̀ sí Aláàfin. Kẹ́ wo, ẹ wo ibi tọ́rọ̀ ń lọ. So ìyẹn ti bàbá yẹn, ó mú dẹ̀ mọ̀ pé bó ṣe gbé ọ̀rọ̀ yẹn jáde, ó fẹ́ kó máa polongo ẹ̀. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Á jẹ́ ọgbọ́n fún àwọn tó kù. Nǹkan láti fi kọ́gbọ́n ni. This is the type of program tó yẹ ká máa ṣe, káwọn àwọn ọba wa kán lè máa rí pé yes, irú tí bàbá ìbá lè ṣe báyìí, kí ni fún ṣọ́ àwa tó kù? It's an example tó ṣẹlẹ̀ ní Kwara. Kì í ṣe ẹ̀kan ní ọ̀rọ̀ yìí ti jáde. Inú mi bẹ́ẹ̀ tuntun tuntun ti jáde tó gbé jáde. Ìyẹn ti yẹn. Òun bẹ̀rẹ̀ pé kí la fẹ́ jẹ́ nígbà tí Tinubu bá kúrò ńbẹ̀, Yorùbá fẹ́ lọ. Ok, nǹkan tó yẹ ká máa ṣe right now, nǹkan tá à ń fẹ́ lọ́wọ́ Tinubu right now, òun ló yẹ ká máa pariwo. Security yẹn kí wọ́n gbé fún Sunday Igboho, kí wọ́n flush gbogbo àwọn Fúlàní tó bá wà nílẹ̀ káàárọ̀ jíire. That's only thing kí gbogbo wa bẹ̀ sí pariwo. Wọ́n ní ọmọ tó bá ṣípa sókè ní bàbá ẹ̀ ń gbé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ní Ládọjà, ọba Olúbàdàn tó ṣẹ̀ wá ń bẹ̀. Gbà bí mo ṣe sọ fún ẹ, èèyàn gidi ni. Àwọn group wa tá a jẹ jọmọdé nìwọ̀n yẹn, tá a gbádùn Awólọ́wọ̀, kì í ṣe àwọn tó wà nísìnyí tó jẹ́ pé wọn ò mọ anything. I'm telling you the truth. Bàbá yẹn mọ̀ kán, ó mọ̀ ìyà tó ń jẹ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ rí ọwọ́ tó gbé jáde nígbà tó ti sọ pé kò sí Fúlàní tó, and that's it. Ẹ wo nǹkan tó ṣe fún Sunday Igboho. I'm telling you the truth. Bàbá yẹn, òun la òun ní gángan gángan àti láwọn èèyàn tá a lè rán sí Tinubu pé wá tí tó bá kúrò ń bẹ̀ tán lọ́ba jẹ́bà yẹn ṣe is an example.
Ẹ ṣe bàbá wa, 3 minutes yẹn ti pé sà.
Oyún inú mi fi dùn.
Ẹ ṣeun sà. Thank you, sir. 444, ẹjọ tó yọ Ọlọ́run, tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, máa pè yín padà. Ẹ lọ bá mi gbóhùn sókè, bàbá mi.
Ìyá mi.
Yes sir, 3 minutes.
Àwọn aláyọ̀ ní pípẹ́ láéláé.
Àṣẹ.
Ó lè yàtọ̀ tó tí mi gan ẹ̀wọ̀n gbọ́ ọ̀rọ̀ ti tẹ̀mí sókè ni. Yà nípa ọ̀rọ̀ bàbá àwọn ọba Jẹ́bà. Ẹ̀gẹ́ ìdí sìn, number one bẹ́ẹ̀, ṣèbí wọ́n ní senator.
Wọ́n ní House of Rep, wọ́n ní chairman. Bẹ̀tà àwọn people bá fẹ́ dìbò, wọ́n á sọ pé wọ́n máa lọ gba blessing lọ́dọ̀ bàbá yẹn, àbí?
Sir, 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 níbi tá ẹni sùúrù, sir, ṣe níbi tá a bá dé yìí.
Wọ́n mo ní. Bẹ́ẹ̀ni.
If the governor cannot pay Ọba Jẹba, then who is the senator? Who is the councillor? Who is the if people are not getting my question, please.
Ẹ ṣé mo gómìnà bẹ̀ á ti mọ ìran tó ti wà náà. Ẹgẹ́ dì í sìn, gómìnà á ti mọ̀ bẹ́ẹ̀. Tí ṣé senator, tí senator yẹn ṣé yẹn ò lè tó bá tiẹ̀ bá gómìnà sọ̀rọ̀, tó bá gbọ́, ṣé kò lè gbé lọ sí House ni àbí Senate? Bẹ́ẹ̀ ni máa kúre, ọwọ́ ẹ̀ ló wà. Ìyẹn lọ́rọ̀ bàbá ọba jẹ́ bàbá yẹn. And then number two mbẹ́, lọ́wọ́ lórí olódò dẹ bàbá Tinubu, àdúpẹ́ pọ́n fi olóyè lẹ̀. Bẹ́ẹ̀ mi kàn mọ̀ ní pé òótọ́ ọ̀rọ̀ Yorùbá ní bí ìsọkúsọ ni. Ṣẹ́gẹ̀dì sí gbogbo game yẹn, ó yẹ everybody. Ṣẹ́gẹ̀dì sí, but nǹkan tí bàbá Tinubu ń ṣe ni pé wọ́n ń takò ara wọn pẹ̀lú Ọbásanjọ́, táàkù àìlọ́ Ọbásanjọ́ ń takò wọn. Bàbá fẹ́ lo ọdún 8 yẹn bẹ́ẹ̀. Ọdún 8, ẹ̀mí mélòó ló máa ṣòfò? Ẹ̀mí mélòó ló máa ṣòfò? Òun la sọ́ọ̀sì àwọn ọba sì wọ́n ti pa 53. Àwọn 53 tọ́pa ẹ, ta ló mọ̀ pé bóyá wọ́n ti bá ìyàwó ọba gan sùn? Ta ló mọ̀? Ta ló mọ̀ bóyá ńgbà tó wá rèdí wọ́n sì àbọ̀pọ̀ àwọn ọba ìyàwó ọba sùn? Ta ló mọ̀? Wọn ò ní sọ síta. And then lọ́rọ̀ Yorùbá, ṣẹ́ni tí Yorùbá ọba pín ẹ́, ìyá sì yẹ bẹ̀rẹ̀ ni o. Òun mo dẹ̀ máa ń sọ pé láti ìgbà kan ti fi bàbá Awólọ́wọ̀ sílẹ̀, Yorùbá ò dá mọ́. Bí bàbá Awólọ́wọ̀ ti lọ sẹ́wọ̀n rádà, Yorùbá ò dá mọ́. Nǹkan tí gbogbo adẹ̀ ń rí ni à ní ìdá ti parọ́ ńbẹ̀, à ní ìdìbò àbọ̀ à ń sọ̀rọ̀ sábà wọn sọ. And then bàbá dẹ̀ ti sọ̀rọ̀, ọ̀rọ̀ tí bàbá sọ yẹn, bóyá máa sọ pé ègún ni o àbí something of that nature, pé tí Yorùbá pé tó bá tó stage yẹn, pé ọmọ ẹni tó ní ló máa gbára wọn lẹ̀. Tí àwọn leaders Yorùbá tó bá support wa, ó sùn ọ̀fẹ́ 100%. Fúlàní ò tó bẹ́ẹ̀ pẹ̀lú Yorùbá. Nǹkan tí mo ti witness rí nígbà tó jọba jẹ gómìnà lógùn State.
Ẹ ṣe, bàbá wa.
Gẹ́gẹ́ tí sì àwọn leaders Yorùbá ló ń fìyà ń jẹ wá, lọ́dẹ̀ ń pa wá. Bẹ́ẹ̀ tó bá dẹ̀ rò pé kò ní kàn wọ́n, ó máa kàn wọ́n. Tó bá kàn wọ́n, á kàn mọ́ wọn. Gbogbo nǹkan tó dẹ̀ lọ́nà nílẹ̀ ń sìn, tó bá kàn wọ́n, tó bá dẹ̀ pé àwọn ọmọ máa jogún, ọmọ wọn ò lè jogún ẹ̀. Ó máa kàn wọ́n lẹ́yìn wá ọ̀la. Tó bá kàn wọ́n sí, á kàn wọ́n lẹ́yìn wá ọ̀la.
Ẹ ṣé, bàbá wa.
Nǹkan tẹ̀ máa máa bẹ́ẹ̀ tó lọ, ìyá mi.
Bàbá, ẹ ṣeun. Ẹni tí a máa wọlé sórí TikTok yẹn, bí ẹ máa fi ń ṣèkà ni, I don't know. Ẹ máa wọlé, ẹ ní mute. As you continue not to mute, I will continue to be dropping people. I don't care. Ẹgbẹ́ méjì ló ń wò mí tó ọkàn mi máa ti balẹ̀ lórí ẹ̀. I'm good. Facebook, bá máa tẹ̀lé ẹkún wọn flag Facebook sí ẹkún fẹ́ gbé yín kúrò. Wọ́n ti flag, kò sí òun mo fẹ́ ṣe sí àsìkò tí mo pariwo ti kọjá. I need, okay, bí a kì í change question, kí n change question mi.
Ẹ jọ.
Ẹni sùn ìṣẹ́jú kan sà, bóyá kí n change question mi wípé tó bá di wípé ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá dé, the new face of Yorùbá land, tí Tinubu kúrò ńbẹ̀, tó bá ní pé kí àwọn ọba wa àti àwọn governors wípé kọ́ máa dúró, kọ́ máa dú wa lọ́rùn lójú wọn, ọ̀ kọ́ máa gbà salary, ṣáwọn governors wa àtàwọn ọba wa ṣọ́ máa lè ṣe bí bàbá ọba jẹ́ báyìí wípé no, instead yẹn má wulẹ̀ fún wa salary, ọ̀ kó máa fọwọ́ sí kó máa pa wá lọ? That is the question. Bàbá gbósùkẹ̀ bá mi.
Ẹ jọ, ṣe rí question yìí yẹn, ó da gan ni. Ọlọ́run á dẹ̀ máa fún yín ní ọpọlọ. Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, question tẹ́ bèrè yẹn, ó pín rẹ́gẹ́lẹ́yẹlẹ́ ni o. Ṣe rí àwa Yorùbá bá ṣe wà yìí, kò sí nǹkan tá a lè ṣe sí fún ọwọ́ ní pípa yàn yìí, pípa yìí, because ṣe rí ọmọ olódò dẹ, nǹkan méjì ló ń ta sí. Amẹ́ríkà tó mú wá yẹn, Brasso ni fún àwọn Yorùbá. Brasso, ẹ mọ ọkọ tó ń jẹ́ Brasso?
Mi ò mọ̀ o.
Brasso mi pé ẹgbàá lè dìmú náà, ẹ̀kàn dìmú. Àwọn Nàìjíríà gọọmẹ̀ ló ń sọ nǹkan táwọn Amẹ́ríkà máa ṣe fún wọn. Ìyẹn tí wọ́n pè Brasso nìyẹn. Amẹ́ríkà gọọmẹ̀ lè dé wá máa ja nǹkan ní Nàìjíríà. Àwọn Nàìjíríà ló máa sọ fún nǹkan ibi tẹ́lẹ̀ ṣe ni, ẹ má ti lọ bí, ẹ má ti lọ sọ̀rọ̀, election mi ń bọ̀, ẹ má ti bà àkọjẹ́ fún mi. So àwọn Yorùbá dẹ̀ rí pípa yẹn, òtítọ́ ọ̀rọ̀ tí wọ́n pípa mi, òtítọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ ni pípa yẹn. Wẹ́ mi fẹ́ sọ ṣá, Ọlọ́run á ràn Yorùbá lọ́wọ́. That's all. Because tí mo ń wò yìí, kò sọ́nà àbáyọ. Ẹni tó máa kó akó, ẹni tó máa kó a, because Tinubu ò ní ráì láti, kò ní lè sọ fún àwọn Fúlàní pé ẹ ṣé mo pa agenda ní kínní, Fulanization ni, Islamization ni, kò dẹ̀ gbọ́dọ̀ affect wọn. Wọ́n máa sọ pé ẹ̀yin ẹ̀ máa báṣẹ́ lọ. Amẹ́ríkà, ìwọ wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀yẹn, kọ́ ọ̀yọ́ rò wípé mo ti help lápá bí ọlọ́gbọ́n. Nǹkan tí mo sọ, ọlọ́gbọ́n ọlọ́gbọ́n máa dé.
Pípa yẹn ẹ máa rí kí má kàn máa sọ pé pípa máa continue kò dáa bọ̀, ẹ̀yẹ máa wò lọ. Islamization ni agenda ni ẹ máa tó ń sponsor kínní ni kò ń ṣe Nàìjíríà, àwọn ìlú ńláńláńlá tó Tinubu dẹ̀ lè tọwọ́ bọ̀ wọn lẹ́nu. Ló lè tì ní pé tó bá di 2027, ó lè wá yarí pé ẹ mo ti gbé kúdà bọ́ lọ́wọ́ tá wà yìí, lọ́wọ́ tá wà yìí, torí bá yọ ọ́ dilẹ̀ gbàgbé ẹ̀ ẹ lọ kọ̀rọ̀ mílẹ̀, ẹ máa bá ètò lọ, ẹ máa bá ètò bọ̀.
À ń bá bọ̀ sáré ṣe ń gan. God bless you, sir. Stone Cold, ẹ má bínú, mo pẹ́ ti pẹ́ lórí kíní bẹ̀tẹ̀ fún mi ní ìṣẹ́jú 3 tẹ́ntì mo pè é sìn kí Stone Cold máa get ready kalẹ̀. I need somebody to answer my question. Ẹ bá wa gbóhùn sókè, sir.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò ni.
Yes ma.
Ẹni sùn ṣàìjọ, ṣé show yìí, ṣé àwọn èèyàn like ẹ ni? Because mi ò rí káwọn èèyàn kan like show yìí, mi ò rí kí wọ́n share ẹ̀.
Ok, ẹ jẹ́ kí n like ẹ báyìí. Èmi máa ń like ẹ.
Àbí mo ti wà too harsh jù lórí show yìí? Àbí topic show yìí, àbí kò make sense ní tàwa treat lẹ́nu? Ṣé kò make sense?
Ilé gan ló dáa jù. Ilé gan tẹ̀sẹ̀ ló dáa jù.
Ẹ bá wa gbóhùn sókè, sir.
Kínní ni open concept tẹ́ fi ṣe ló dáa. Question and answer. Ẹ kàn máa rán wọn létí náà ni, ẹ máa rán wọn létí. Ẹlòmíì àti gbàgbé, ẹlòmíì bóyá ó kàn sáré wo, "Ah, ẹ jẹ́ kí n wo show, kí ni wọ́n fẹ́ sọ lẹ́nu báyìí?" Á kàn máa listen lọ ni. Ẹ má bínú. Wọ́n ti gbàgbé.
No, mi bínú sir. At least we ó yẹ kí ká lè ṣí ẹ kí àwọn ọba wa, àwọn ìjòyè wa, àwọn olórí wa kọ́ mọ̀ pé ọ̀rọ̀ ọba jẹ́ báyìí, òwe ni.
Wọ́n ti Bẹ́ẹ̀ni.
Ẹ sọ, ẹ bá wa gbóhùn sókè sir, àbí mà 3 minutes ń bẹ̀rẹ̀ láti sìn.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Orú tí ọba jẹ́bà yẹn, bàbá yẹn, orú ewu ọba bẹ́ẹ̀ yẹn ṣọ̀wọ́n. Bàbá yẹn ò fẹ́ ṣerú, kò gbà wípé kì í ṣe ìran òun ni, ìran Fúlàní kọ́ lòun, ó dẹ̀ dúró lórí ẹ̀. Ah, ó yẹ kí wọ́n fún bàbá yẹn ní award gidi. Wọ́n san gbogbo owó tó bá yẹ, gbogbo nǹkan tó wọ́n bàbá yẹn bá deserve, kán san padà fún wọn. Bí àwọn Fúlàní ṣe máa ń ṣe ni, àwọn kan bíi mẹ́rin márùn-ún làwọn Fúlàní máa ń lò láti fi tá a bá wò ó bí wọ́n ṣe ṣe nílẹ̀ Haúsá. Àwọn Fúlàní máa ń lo power, wọ́n máa ń di ibi tí power bá wà, òun náà máa ń mú dání. Òun lẹ ṣe rí tó yẹ pé ìsáyà kan lọ sínú military, kan di president, kan ọba, kan jẹ́ emir. Àwọn ibi tí wọ́n ti mú, tí wọ́n ti máa pàṣẹ, wọ́n á mú àwọn èèyàn mọ́lẹ̀ pẹ̀lú ipò tó bá wà. Wọ́n á lo power.
As in born to rule.
Wọ́n á lo force. Má.
Born to rule. Wọ́n ní born to rule làwọn.
Yes, ẹ ṣe, God bless you ma. Wọ́n á lò yẹn, wọ́n máa rule yàn yẹn lọ, wọ́n máa pàṣẹ fún so wọ́n wá ìlú orú country tó máa capture, tó máa ṣe bí àwọn Saudi ṣe ń ṣe tẹ́lẹ̀. Wọ́n á gé lọ́gẹ́ ọwọ́ eléyìí, ẹ borí ẹ̀ mọ́lẹ̀, ẹ bojú ẹ̀ ṣe, wọ́n á máa rule jù. Wọ́n ti mú àwọn Haúsá mọ́lẹ̀, wọ́n ti mú àwọn Haúsá mọ́lẹ̀ tán, ó kù ẹ̀wọ̀n South náà fẹ́ wọ̀, especially ilẹ̀ Yorùbá. So wọ́n máa ń lo power, wọ́n á lo owó. Àwọn ẹ worú àwọn ẹ̀yà kẹta, mi fẹ́ dárúkọ wọn, wọn ò fi bẹ́ẹ̀ ní àwọn ẹlẹ́sìn yẹn ń bẹ̀ yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ọgbà kan wà táwọn rí àwọn kan ń gbà yẹn, wọ́n máa sọ pé à wọ́n rán wọn ní Saudi o, wọ́n ní kọ́ wọn, wọ́n fún wọn ní 5 5 million, wọ́n máa fún wọn ní owó torí àwọn mọ ibi tó wọ́n ń lọ. Àwọn tó ń dì pẹ̀lú, tó bá ti yọ̀dẹ̀, tó bá ti gbà fún wọn owó, wọ́n mọ̀ pé tó kò sẹ́ni tó máa sanwó gidi sápò ẹ̀ tí ò ní ṣe tiwọn. So owó, ipò, power, wọ́n á lo force. Force yẹn náà lò yẹn, wọ́n á já yín láyà, wọ́n á já everybody láyà, wọ́n snap, wọ́n á gbé wọn, wọ́n á ṣe. Tẹ́ bá wo gbogbo history Maitatsine ní gbogbo ilẹ̀ Haúsá bíi Kánò yẹn láyé nígbà kan, gbogbo tá a ṣe kéré ńgbà yẹn, but gbogbo ẹ̀ náà wọ́n ti ṣe kọjá, òun náà ń extend bọ̀ ní gbogbo south yẹn. Wọ́n á pààyàn, wọ́n á ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀rù á bá kálukú. Orú àwọn Haúsá nígbà yẹn, kò sí gbogbo ilé ìtẹ̀ ń pariwo style, kò sí yẹn. Wọ́n mọ̀ wọn yẹn easily, wọ́n mú wọn mọ́lẹ̀, wọ́n kọ́ ń kà wọ́n. So ẹni tó bá máa gbé mú báyìí, orú nǹkan tó ṣe fún olóyè Sunday Igboho, ẹ wo ìgbà tí kìnìún ó lé ó lé ẹni lẹ́ni jáde kúrò ní country yẹn, ó tẹ gbẹ́sẹ̀ lé owó ẹ̀. Wọ́n á lo force. Wọ́n tún máa ń ṣe kinní kan, wọ́n á lo obìnrin wọn. Wọ́n mọ nǹkan tó ń ṣe o. Obìnrin yẹn, tó bá ti ti obìnrin wọn sí yín, orú àwọn Haúsá ń sìn, ẹ bá wo orí social media, púpọ̀ nu wọn tí wọ́n tí àwọn míì bá jáde tó ń complain pé ìlú ọ̀wọ́n wọ́n ti oppress wọn, ẹ̀rọ àwọn míì lábẹ́ tó ń jáde pé ẹ̀bùn ní kọ́ yà sí Fúlàní ní ìyá wọn, Haúsá ní kinní kan, wọ́n ti mix ẹ̀. Nǹkan tó ń fẹ́ nìyẹn. Wọ́n á àdàlú àdàlú, wọ́n á mix gbogbo yín, wọ́n á mix àwọn ọmọ yẹn. Ẹ̀ ní choice, wọ́n sì máa wá jà fún ìran wọn tí ọmọ wọn kan bá wà ní.
Ṣé ẹ ń bá mi wí, ẹ ń bá mi sọ̀rọ̀?
Ẹ bá wa round up ma, ẹ bá wa round up.
Ok, ibi marriage ẹ̀hẹ̀n, tí ọmọ kan bá wà ní ipò ńsìn, kò lè rí Fúlàní àbí elédè òun kó gbójú kúrò, ó máa defend ẹ̀. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn nǹkan míì tí mi tiẹ̀ lè rántí báyìí. So ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, ọwọ́ wa ló wà. Àwọn olórí wa, ṣe rí àwọn ọba tẹ̀tẹ̀ ń sọ yẹn, wọ́n ti ayé ìgbà wọn kìíní, according to history taka, wọ́n ti gba agbára lọ́wọ́ wọn.
Màámi, ẹ ṣeun màá yẹ ká tún gbé kọ̀lẹ̀ lónìí. Thank you so much. Bí wọ́n fi yín lẹ̀ bọ́rọ̀ yẹn ṣe ká máa lò lára tó wọ́n lè sọ̀rọ̀ dọ̀la nípa ti ìyàwó tó ń sọ tó lè àwọn ọba wa náà ṣe fún àwọn ọba wa ní Amẹ́ríyá. Stone Cold, ẹ bá wa gbóhùn sókè. Wọ́n ṣe fún àwọn ọba wa ní ìyàwó, ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ni wọ́n ń rà látọ̀dọ̀ àwọn ọba wa yẹn. Stone Cold, ó ti kàn yẹn, bá wa mute tẹ́ fi ń gbọ́ wa, ìtorí Ọlọ́run, please, ẹ kì í ṣàlejò lórí péjì. Stone Cold, ẹ bá wa gbóhùn sókè. Stone Cold, ẹ bá wa gbóhùn sókè.
Ó dà pé àwọn èèyàn Gbẹ̀ngà rẹ̀ sọ, ẹ jẹ́ kí mi mọ̀.
Ẹ̀yin olólùfẹ́ rẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.